Ẹ káàbọ̀ sórí ètò wa tòní, ètò ìrìn àjò ẹ̀mí. Orúkọ tèmi ni Túnjí Adéyẹfà. Lórí ètò ìrìn àjò ẹ̀mí ni a ti máa ń ṣe àgbéyẹ̀wò àti ìmọrírì àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè tòótọ́, àwọn tó gbọ́pè, tó tẹ̀lé ìpè tí kò sì padà nínú ìpè, àwọn ìránṣẹ́ Ọlọ́run tí kò forí balẹ̀ fún Báálì. A fẹ́ mọ bí ìrìn àjò náà ṣe rí, ibo náà ti bẹ̀rẹ̀, ibo náà bá dé, ìgbàgbọ́ lánàá, ìgbàgbọ́ lénìí, ṣé bákan náà ni? Olúwa ń bẹ bíi tàtijọ́, àwa làsán wá bíi tàtijọ́. Irọ́ ni àbó òótọ́? Àwọn kan yìí la máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ nínú ètò ìrìn àjò ẹ̀mí lórí ìkànnì móhùnmáwòrán Àmútajérò. Lónìí, níbo ni ìrìn àjò ẹ̀mí gbé mi lọ? Ó gbé mi wá sí ọ̀dọ̀ ọ̀kan lára àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè, èyí tó ìpè wọ́n sì ń fọhùn ní orílẹ̀-èdè Nàìjíríà àti lágbàáyé lásìkò yìí. Obìnrin ni wọ́n, kò síbi tí wọn ò ti mọ̀ wọ́n fún àwọn nǹkan tó yàtọ̀ tí wọ́n ń gbé ṣe nínú iṣẹ́ ìhìnrere Jésù Kristi. Lónìí, mo wà lọ́dọ̀ màmá mi tí wọ́n jẹ́ ajíhìnrere, evangelist ni wọ́n. Màmá mi Kíkẹ́lọmọ Aminat Ali. Ohun tá a máa gbẹ̀wò nípa wọn pọ̀, nǹkan tí wọ́n á dẹ̀ sọ fún wa ó pọ̀, ṣùgbọ́n ẹnu wọn òun la ti máa gbọ́ gbogbo ẹ̀. Ẹ jẹ́ kí n máa fèyí kí màmá káàbọ̀ sórí ètò. Màmá, a kí yín káàbọ̀ sórí ètò ìrìnàjò ẹ̀mí. Ẹ kú iṣẹ́ Olúwa o.
Ẹ ṣé o.
Olúwa ó sọ agbára dọ̀tun.
Olúwa kúṣẹ́ o.
Olúwa ṣeun.
Olúwa máa bá wa ṣe lọ títí dé òpin tí Jésù fi dé wá káwa àyànfẹ́ lọ.
Àmín Jésù.
Àní ṣubú ẹ̀mí, àní ṣubú ara.
Àmín Jésù.
Pẹ̀lú ògo Ọlọ́run. Orúkọ Jésù Kristi.
Àmín Jésù. Àmín. Mọ́mì, Yorùbá ní okun ò kì í gùn gùngùn kọ́nà mi níbi tó ti wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká kó láti bẹ̀rẹ̀, ọmọ ìlú wo nìyí?
Ọmọ Ìbàdàn kí ni sóòlì mi o.
Ọmọ Ìbàdàn kí ni so.
Amen. Son of the soil. Ìsàlẹ̀ Ìjẹ̀bú nílé ńlá onílé bàbá mi Alhaji Salami Iyọlá Adédèjì àtàlájà Limọ́tà mọ̀ pé Iyọlá tún bí mi. Bàbá tó wá lọ́kọ mo ní ní ìdí ọ̀mọ̀ lẹ́yìn mọ́ṣáláṣí Ọjàba. Bàbá Mustapha Ali ni bàbá ọkọ mi. Alhaja Raliatu Ali òní ìyá ọkọ mi. Gbé mi ọkọ mi ta kẹ̀márì ní September 11, 1971. A ṣe Muslim wedding to the glory of the Lord and akẹ́ ní ìlọ nínú àjò náà. Bó di 1977, ọkọ mi lọ sí Mecca. 1978, èmi náà lọ sí Mecca. Torí àwọn méjèèjì kéwú láti Alif Batasa dé Alif Lamim sáré kìtà rábà fi hàn. 1978 tí mo rí Jésù Mecca tó ti lóun lọ́nà òtítọ́ àti ìyè, ìjọ ẹ̀mí ti ṣí Kúránì. Mo ti gbà á.
Mọ́mì, mò ń bọ̀ ní ibi tí ẹ yà sí yẹn. Ìbéèrè tí kí n béèrè tẹ̀lé ẹ ti dá rẹ̀ papọ̀ ni pé inú ẹ̀sìn òun la bí yín sí, ṣùgbọ́n ẹ̀sìn ẹ̀mọ̀ bàbá tó bí yín alájà ni, ìyá tó bí yín alájà ni, ẹ̀ tó fẹ́ márì alájì náà ni. Olúwa ṣeun. Ẹ ń sọ lọ́rin pé Mẹ́kà lẹ ti rí Jésù.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe jẹ́? Ẹ jẹ́ lè ṣàlàyé ìrírí tàbí ká sọ pé ìran náà fún wa.
Ní yẹn jìnnà díẹ̀ o, ìtàn yẹn jìnnà díẹ̀ tí wọ́n sọ báyẹn máa lè bára báyẹn máa lè sọ Summarize ẹ̀.
Ẹ lè summarize ẹ̀.
Ṣé nínú gbogbo ìdíwọ́ tó wà láyé téèyàn máa ń nígbà míì, kì í ṣe gbogbo ẹ̀ lèṣù tàbáyé. Ọlọ́run gbà míì láàyè láti fi ògo ẹ̀ hàn, like tó sọ nínú Bíbélì ní John 11:4 nígbà tí ikú Lazarus. Ó ní, òyìnbó ní sọ, ó ní, "This sickness is not unto death, but to the glory of the Lord, so that the Son of Man might be glorified thereby." Ó ní kú Lazarus tó ń rí àárẹ̀ ni, ó ní kì í ṣe fún ti ikú, ṣùgbọ́n fún ògo Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń là kọjá láyé tá a rò pé ayé ló ṣe wá tàbí ṣù bẹ́ẹ̀ tó jògo Ọlọ́run.
Bí ìtàn ayé tèmi tí mo fi gba Jésù fi bẹ̀rẹ̀, ògo Ọlọ́run torí ẹnì kankan ò lè wàásù fún mi.
Kẹ́ ẹ gbọ́ nígbà náà.
Níbí yìí, torí wọ́n mọ̀ pé mo jẹ́ chronic Muslim. Religion mo gbèrú gan nígbà yẹn, but ọ̀rọ̀ mi dàbí ti Saul tó di Paul, tí Jésù lọ dóde ní ọ̀nà Damascus, tó fi rí Jésù, tó fi gbàgbọ́. Bẹ́ẹ̀ Jésù lọ dóde tèmi náà Mẹ́kà. Ṣùgbọ́n mo bá a jiyàn gan pé, ah, ìgbà tó bá mi lójú, revelation ni o. Àlá náà pé Revelation, trance, àlá gidi tó sì jẹ́ òdodo ni.
Ìran ni.
Ìgbà tó farahàn mí, mo kọ́kọ́ argue ẹ̀ pé Muhammed ló yẹ kó farahàn mí, kò lè sí Jésù Mẹ́kà.
Jẹ́ Jésù.
Ṣùgbọ́n ó ní òun ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Níjọ́ náà lọ́hùn, 1978, Nàìjíríà ti ń bàjẹ́ tipẹ́, kọ́lọ́un bá wa tún ṣe ni.
Àmín.
Gbogbo àwọn tó wá fún Mẹ́kà, tó wá ṣe iṣẹ́ ẹ̀sìn ní Mẹ́kà, gbogbo ìlú tí wá kó àwọn èèyàn tiwọn, ó wá ku àwa bí ìlú mẹ́ta bí mẹ́rin, Nàìjíríà wà ń bẹ̀. Wọ́n kẹ́ gbàgbé wa síbẹ̀. Ṣé 78.
Ní 1978.
Mo fi sọ pé ká má dákẹ́ àdúrà fórílẹ̀-èdè yìí, yóò sì máa dá o.
Àmín.
Tá a bá dákẹ́ àdúrà, a kò rò pé a ti dé climax pé kò ní dá, irọ́ ni, ó sì máa dá. 78 yẹn tó wá ṣẹlẹ̀, àsìkò yẹn ó kálukú ti rò pé ìjọ kejì wa wá kó wa, ìjọ kẹta wá kó wa, ó kálukú ti náwó tán. Wọ́n ti fi ra góòlù, fi ra pàǹtí, gbogbo tá a mọ́ra yẹn. So kò sí oúnjẹ kankan láti jẹ, àfàwa díẹ̀ torí wá pé bá tó pa kàwé tàrí sáàbù owó sọ́wọ́ gbẹ̀ni pé èèyàn mọ tí ó ṣẹlẹ̀ ní àwọn tá a kàwé àpọ̀ náà láàrin wọn. Sógbà èmi náà fowó tọrọ títí tó sú mi.
Lẹ́wọ́ tán.
Pàtì. Ṣùgbọ́n Ọlọ́run ṣe ìyanu tó láwọn èèyàn bẹ̀rẹ̀ sí kú.
Nígbà tí ò sówó mọ́.
Nígbà tí ebi nì, nígbà òjijọ́ karùn-ún, ọjọ́ kẹfà, àwọn èèyàn sick, wọn kú. Nígbà tó wá dijọ́ kẹsàn-án, bíjọ́ kẹsàn-án, bá dijọ́ kẹsàn-án síjọ́ kẹjọ, mo bá ní kí n lọ sí Kaaba, mo ní mọ́ṣáláṣí dúdú tẹ̀ má rí yẹn. Mo ní lọ ṣe Sàfà Márùwà pé kí lọ béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀, kálẹ́ṣẹ̀ wa ni wọ́n fi dá wa dúró tí ò fi rántí wa mọ́, tó kí àwọn èèyàn tó ń kú, kò sì sí àánú ní Mẹ́kà, kò pẹ́ ní pé ò ní fún ọ lóúnjẹ jẹ tàbí kan.
Ọlọ́run foríjì yín.
So bí mo ti ń ṣe yẹn, mo wá rí i pé omijé ń dà kan lójú mi. Mo wá rò pé mo wà sentimental, emotional ni, àsójú bẹ́ẹ̀ lọ, àsí mo ń lọ nínú ìjẹ̀mí ni. Mo wá pẹ́, mo rí i pé ojú tèmi gan mọ̀ pé ó ti wú. Àwọn alápùtàn wá kírun ní mọ́ṣáláṣí, wọ́n ń súnmọ́ mi, wọ́n ń bí mi, tá bá ti sọ̀rọ̀, omi yẹn ń dà bí obìnrin olóyún tí ò lè dá itọ́ dúró ni. Tó bó ṣe rí ìjọ náà náà ni. Ṣùgbọ́n mo rí pé Ọlọ́run alágbára ni, ó ṣe nǹkan kan ní ayé mi. Ìgbà mo dé Mẹ́kà yẹn, tí ẹ fi gbogbo wa sí yàrá kan, àwa bíi 30, yàrá yẹn fẹ̀ díẹ̀ báyìí. Ah, mo ní nature ayé tèmi ò rí báyìí. Mi ò rí báyàn, èèyàn méjì gan mi rèé àti báwọn gbé ní bọ́dínàsì gan, èèyàn mọ́ mọ́ra ní ká tó sọ pé yìí. Wọ́n á bèèrè lọ́wọ́ agent wa, ṣé mo lè gba yàrá tèmi?
Fúnra yín.
Ó wá ní àwọn aráàbù ló lówó ẹ̀ o, ní pé 6,000 riyals náà gba yàrá kan ní upper ibi táwa, the sixth floor. Mo wá ní kọ́ lọ bá mi wá yàrá kan, máa gbà owó tí mo fẹ́ fi ra nǹkan, màá fi gbà For my own comfortability, kí rọrùn yẹn fi wá.
Gba yàrá.
So àwọn yòókù rò pé mo proud, but kì í ṣe bẹ́ẹ̀, torí mo bá wọn ṣeré.
Kò mọ́ yín lára.
Àmì ò proud o, ṣùgbọ́n nature kálukú wa ni. So mo fẹ́ gbà àti Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ yìí ni. Torí bá sínú yàrá kan níjọ́ náà lọ́ọ̀ kiri bí gbàdúrà fúnra mi, mi ò ní rí Jésù láàánú ọ̀pọ̀ èèyàn, kò ní fi rẹ̀ hàn. So gbà tí omijé ò dá lọ́hùn-ún, mo wá dìde, mo wá ń bọ̀ lé. Ó tó 6 miles sí Yukaba hostel wa. Omi yẹn ò dá o, táwọn èèyàn ń wò mí. So mo wá sọ fún àwọn èèyàn pé better kọ́ lọ́n punish èèyàn níbí fẹ́ ṣe èèyàn ká pẹ́ṣẹ̀ ní ju pé ká dọ́run tí ò ní sí ìdáríjì mọ́ téèyàn wọ̀ ná.
Ìdáríjì lọ.
So mo ti fi pé báyẹ̀ṣẹ̀ mi ní nǹkan kan. So mo dé báwọn alájà àti dàlájà àti dàlájà àti parí iṣẹ́ kankan wàá gbé wa ni.
Lókù.
Báwọn náà ṣe rí mi náà, alájà, ṣé kò sí nǹkan kan? Mi ò lè sọ̀rọ̀, mi ń dà. Bá ṣàṣọwọ́ sí wọn pé mo fẹ́ mọ̀ lọ sókè. Mo bá ṣe àlùwàlá, mo bọ́ sórí ẹ̀yìn mat tààrà, bá bẹ̀rẹ̀, bá gbé Quran pé tèmi kan bá ti lè wà tí mo lè kọ́ pé Quran mi yóò dákẹ́. Mo ké Quran yẹn títí kò dákẹ́. So Ṣùgbọ́n wọ́n sọ ní òde òyìnbó pé tó bá ti dé ìjọ, when it is the day tó lọ́n fẹ́ ṣìyànú láyé èèyàn, kò sí agbára òkùnkùn kan, kò sí principal power kan tó lè dọ́lọ́run dúró. Ìyẹn ni mo rí oore ọ̀fẹ́ gbà. So èmi nìkan tí mò ń gbàdúrà yẹn, inú bẹ̀ iná kan ṣe pàrà ni. Bá gbọ́ pé gbàdúrà lórúkọ Jésù, ṣe bóyá mo ti mọ̀ pé tá a bá porúkọ Jésù, orúkọ awólẹ̀ pé omi yẹn á dá dúró.
Alájà tuntun.
N bá bẹ̀rẹ̀ sí ké tàbátì àdàbílà bí bẹ̀rẹ̀ sí ṣépè.
Rí bí kẹ́.
Bẹ́ẹ̀ ni pé Mohammed ló yẹ kó ní kí n gbàdúrà nípa ẹ̀, kì í ṣe orúkọ Jésù, torí mo wà nú ẹ̀sìn gidi. Bẹ́ẹ̀ ni kí ni ẹ̀ tún strike yẹn lọ, iná yẹn lọ, ó ju fluorescent lọ, ó tún lọ lẹ́lẹ́kejì, ó tún wá, ohun yẹn tún jáde pé gbàdúrà lórúkọ Jésù, kó bá fẹ́ kó mi jẹ yìí dúró. So ah, mo ní mi ò ní gbà lórúkọ Jésù bá ti ń ṣe Mohammed. Mohammed ní ó yẹ kí n pè bí. Ṣùgbọ́n ẹ̀mí á sọ fún mi pé ṣé bí mo ka Bíbélì ní primary school, ṣe pé ayé ìgbà tiwa, Muslims ò ní school, Christian school gbogbo wa lọ.
Missionary schools.
Ìlú èmi St David School ẹtì òní mo lọ. So Christian school dá lọ, wọ́n expose wa sí Bible, ibẹ̀ láti mọ Bible, ibẹ̀ láti mọ Jésù. Àkàngbọ́dọ̀ gbedele ni pé torí a ti gbọ́. So gbà mo ti wà secondary school, it's about to the Gas Grammar School tó wà níbẹ̀ yẹn, àwa ní second set. I was the full prefect ní wọ́n yẹ mi full prefect wọn 1965 yẹn tá jẹ́ second set. Ebi kẹrin ìmáàmù wọn tí mò ń kírun fún wọn gbà yẹn bẹ́ẹ̀ tí mo pe form three, mo fẹ́ ṣe science subjects tá a ṣe ń bẹ̀ yẹn, mo tún lọ cross sí Anglican school. So continuation Bíbélì tún bẹ̀rẹ̀. Mo tiẹ̀ tún ṣe ní school sat láti persecute àwọn Christians ní o. Àrẹ́dí lídàrí lè pé kí n fi persecute wọn, kí n mọ ìfún ẹ̀dọ̀ Bíbélì, so that tí bá fẹ́ gbé fún àwọn Muslim Christians yẹn, wọ́n fi mọ̀. Mo kẹ̀ ṣe lóòótọ́, mo ṣe, mo gbá sí fọ́, mo kẹ̀ persecute dáadáa o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi àánú hàn, mo rí àánú gbà, mo kẹ̀ lórí oore ọ̀fẹ́ gbà. So bí kíní ẹ̀ ṣe wálẹ̀ kẹta, iná yẹn tó tàn mọ́, tí mo sì ti wà prepared pé ọ̀dà kápẹ́ ibi tí omi yẹn ó ti dúró.
Ti dákẹ́ nìyẹn.
Mo kú tí dá, mo ti pa mọ́ pa Jésù tẹ́lẹ̀, á pè é bó ṣe ní kí n gbàdúrà lórúkọ Jésù, mi ò ní wọ́n kàn ní ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mo rò pé ẹ̀kẹta ẹ̀kẹrin tí màá pè, mo bá ṣubú sílẹ̀. Nínú oorun yẹn ni ta wá rí lẹ́yìn tí ṣẹlẹ̀.
Ni àwọn ìran yẹn ti wá.
Ìran yẹn tí wá jáde, mo wá rí wípé ayé mi lára padà nínú oorun, a wọ̀ mí láṣọ ògo funfun fún àwọn áńgẹ́lì yẹn wá fà mí. Many planets la fi kúrò outside the room, many planets ló wà lókè yìí o. Gbà wá land at last, mo wá rí this is heaven, oríṣiríṣi languages. Mo ṣàkà this is heaven. Ó ṣe rí iná tó wà, ìmọ́lẹ̀ tó wà lọ́run, fluorescent yóò kò ṣe But chilly, cool, àwọn áńgẹ́lì melodious, òun kàn ń enjoy Melody orin tó ń kọ kọ̀ọ̀kan.
Ìmọ́lẹ̀ tó. orin.
Mo wá dúró, mo wá wò báyìí. Kọ̀pẹ́ níwájú mi tààrà, àṣìwájú ìtẹ́ ni wọ́n gbé mi sí. Ìtẹ́ yẹ kàn open ni.
Fúnra rẹ̀.
Mo wá rí is a throne tí ó ń gleam with beauty of gold, but mo rí bàbá kan tó jókòó tó tóbi, mo rí kan tó ọwọ́ ọ̀tún ẹ̀, mo sì rí kan tó dúró tó gbé ìwé ńlá síwájú. Bàbá tó jókòó níwájú láàrin yẹn tó tóbi yẹn ló wá nàka sí mi. Ṣé Trinity lè máa fi bá àwọn Christian jà pé ẹ̀yin tẹ́ ń sọ náà mẹ́ta, Allah ní tiwa, ẹyọ kan ni. So mẹ́ta lọ́kan wọn yẹn mo fi máa bá wọn jà nígbà yẹn. Bàbá yẹn ló wá sọ mi pé èmi ni Ọlọ́run bàbá, mẹ́ta lọ́kan ni wá, èmi ni Ọlọ́run bàbá, Jésù ọmọ mi ló jókòó sọ́wọ́ ọ̀tún mi,
Ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́ ló dúró síwájú ìwé ìyè tó orí tó tóbi jẹranjẹran yìí. Ẹnikẹ́ni tí a bá kọrúkọ ẹ̀ sínú ìwé ìyè nípasẹ̀ pé ó gba Jésù Kristi tó rán wá sáyé láti wá jẹ̀yà fún wa gẹ́gẹ́ bí Ọlọ́run àti olùgbàlà ẹ̀, inú iná ni ó lọ. Pé torí òun lòun ti fi kọ́kọ́rọ́ ọ̀run lé lọ́wọ́. Pé so mẹ́ta lọ́kan tí mo máa wí, òun fi hàn mí ìkan mẹ́ta nínú ìkan làwọn. Ó wá pẹ́ díẹ̀ ló wá ní kí n béèrè kí n tí bá fẹ́ béèrè. Ó ṣe sọ fún Solomon, ṣùgbọ́n mi ò mọ tí màá béèrè. Ṣùgbọ́n mo ní feelings pé báyọ̀ kọ́ mi tàbí kan náà ọmọ mi lára wọn ò yá Nàìjíríà tí mo wá ń wà sentimental, mo fi torí ẹ̀ ké àṣekọ́. So mo wá ní ìmọ̀ tó sọ fún Jésù lọ́wọ́ ọ̀tún, Bàbá bá Jésù sọ̀rọ̀ lọ́wọ́ ọ̀tún, ṣùgbọ́n mo gbọ́ gbà Jésù sọ fún Holy Spirit ní pé kọ orúkọ rẹ̀ sínú ìwé yìí. Mo sì dúpẹ́ pé torí àti kọ́ pẹ́nikẹ́ni torúkọ rẹ̀ bá wọnú ìwé yìí, iná ní wọ̀. Mo believe orúkọ yẹn, God has engraved it with the blood of Jesus. Tígbà Jésù bá dé, ń bá jọba. So ìbẹ̀rẹ̀ ẹ̀ nìyẹn. Ìgbà tí mo wá kúrò, ìtẹ́ yẹn wá ká, àwọn áńgẹ́lì tí wọ́n á rìn káàkiri, wọ́n bá tún bí méjì bí méjì bí wọ́n bá dé, wọ́n ní kí choice fi jẹ́ tèmi. Mo ti rí ọ̀run, àwọn á mú mi lọ bí iná.
Ọ̀run àpáàdì.
Ọ̀run àpáàdì. Ṣùgbọ́n nígbà tá a débi ọ̀run àpáàdì o, a lè súnmọ́ bẹ́ẹ̀ o. Fáàtà wò ní kò jìnnà pọ̀ náà gbẹ̀tà fáàtà wò, iná yẹn ń gọ́ọ̀fù dọ́dọ̀ wa.
Ní òru rẹ̀.
Ah, bẹ́ẹ̀ tí mo rí báwọn evil spirit yẹn àti Satan bàbá tó ṣe ń pour liquid fire on them, iná yẹn yóò engulf gbogbo wọn òkè nínú bẹ̀. Ọmọ kékeré wà ń bẹ̀, teenager wà ń bẹ̀, youth wà ń bẹ̀, àgbàlagbà wà ń bẹ̀.
Nínú iná.
Nínú iná, ọkùnrin lóbìnrin, dúdú funfun, ara wọn ò jó o. Àwọn tó dúdú dúdú, àwọn tó jóyìnbó jóyìnbó. Sàwọn akẹ́rì sọ pé ṣé mo rí irun ara wọn ò jó, ṣùgbọ́n inú oró ayérayé náà wà.
Ìnira.
Ìnira yẹn pọ̀. Àwọn akẹ́ni wa sọ pé àwọn fẹ́ fi méjèèjì hàn mí. So ọkàn mi pé ah, torí pé ó lè ṣeé ṣe kí n délé kí n má dáhùn ìpè lóòótọ́, Ọlọ́run sì fẹ́ kí n wọná. So mo ṣáà rí i pé àdúpẹ́. Mo wá láwọn wà ní gbogbo àwọn eléyìí, wọ́n nínú wọn làwọn tí ò ní Jésù Kristi, inú wọn làwọn ọ̀mùtí, inú wọn làwọn aṣẹ́wó, inú wọn làwọn òpùrọ́, inú wọn làwọn ìkà, àwọn apààyàn, gbogbo oríṣiríṣi ẹ̀ṣẹ̀ yìí pé òpin wọn nìyẹn tí wọ́n sì repent kan tó kù kan fi gba Jésù gẹ́gẹ́ bí Ọlọ́run àti Olúwa. So gba mọ́kẹ̀dé bí àṣekúrò bíi ti náà yìí táwọn agẹ́ni yẹn tà ní jẹ́ mọ̀kàn yájú ni bá rí i pé ilẹ̀ ilẹ̀.
Nínú hòtẹ́ẹ̀lì tí ẹ gbà.
mo wà Ní Mẹ́kà. So ibi tí ìrìnàjò mi ti bẹ̀rẹ̀, ìpè mi látòrí ìtẹ́ ni.
Torí ìtẹ́.
Ìtẹ́ yẹn ni ò jẹ́ kí n lọ Bible school kòkó nígbà mo fẹ́ lọ, nígbà mo ní ìpè pé kí n di minister ní 1992 fully látọ̀dọ̀ Ọlọ́run, torí 87 níṣẹ́ yìí ti bẹ̀rẹ̀. But 92 mo resign ní UI tó ló clash mọ́ iṣẹ́ mi ní UI.
Àwọn iṣẹ́ tí ẹ ń ṣe.
So gba mo wá fẹ́ resign, tí mo resign tó mo bá fẹ́ lọ Bible school, Ọlọ́run wà ní kí n máa lọ pẹ́ẹ́lí kan kò ní gbòògó wà tí àwọn ìbálẹ̀.
Ẹ a gbé orúkọ Olúwa ga fún oore ọ̀fẹ́ tẹ́ láti ẹ̀ ti lè rántí ìran yìí láti 1978, almost 45 years ago, títí di àkókò yìí.
Gbogbo ìgbà la sọ. Gbogbo ìgbà la máa sọ. Bẹ́ẹ̀ni.
Ẹ ti bá lọ́n di jàkadì níbẹ̀ yẹn. Nígbà tẹ́ wá dé Nàìjíríà padà, kí lè àwọn ìdojúkọ tẹ́ ẹ ní?
Àá tí gbọ́ yẹn kò wá fẹ́ jẹ́ kí n dáhùn tó gbà tá a fi dé Nàìjíríà padà, àti gbọ́ ti wá sórí mi. Ṣùgbọ́n alẹ́ ẹjọ́ ìta kẹ̀dé láti airport, ọkọ mi gbé mi délé, a tún ti kọ́ mọ́ àní mọ́ṣáláṣí mọ́ bedroom wa, mọ́ṣáláṣí.
Nínú ilé yín.
Sóbẹ̀ láti máa kírun bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọkọ mi ní yá ká kírun, àmọ́ ní jet lag ló sọ pé wọ́n ṣe tí ìlú Wọ́n ṣe ara ti ra body.
Ó ti rẹ body.
Ó sì fi mí sílẹ̀. Ó tún dàárọ̀, ó ní alájà, ó yá yá ká lọ kírun. Kó olórẹ̀ mi tó mi ti fẹ́ sọ fún. Ó tún dalẹ́ ìjọ kejì tó tún fi iṣẹ́ dé, ẹ kí ká lọ kírun kankan. Mo ló ṣe rẹ̀ mí o. Ó wá dijọ́ kẹta, mo tún gbàdúrà torí mo fẹ́ kí marriage mi bàjẹ́. Mo wá sọ fún Ọlọ́run pé màá sọ fún ọkọ mi lẹ́yìn ìran tí mo rí yẹn pé ṣe bọ́lọ́run jẹ́ èèyàn lọ, pé màá sọ̀rọ̀ yẹn. Mo bá sọ̀rọ̀ yẹn fọkọ mi, mo ṣe rí ah ètò wà lọ́kàn mi gan lọ́kàn mi kan sọ. Ó ló ṣe lè wá ti Mẹ́kà dé kó gbé Bíbélì, àwọn ayé ò sọ pé ó ya wèrè. Ìtẹ́mi náà sì dúró lé lórí pé bàbá ń gbé Bíbélì kèmí tí mo ti gbé Kùránì tí mo ti èmi bàbá mi mọ̀ràn mi lọ́wọ́ ṣe màálù nàbí mọ̀pọ̀ nígbà mo kéré in the 60s, tí màá ṣe màálù nàbí tí bàbá mi gba iṣẹ́ gbogbo ìnáwó bẹ̀ pé ah, màá wá gbé Bíbélì, àwọn ayé onímọ̀ ya wèrè. So tí mo rò nìyẹn. Àfi bó ṣe tọrọ ọkọ mi náà jáde pé ah, ọwádé oníbíbélì ló kàn, àwa yóò lọ ya wèrè. Mo lẹ́mi náà rò bẹ́ẹ̀. So bọ́ ọkọ mi ṣe lọ bí iṣẹ́, ṣé mo ṣe wà leave, mo kàn gbé mọ́tò ni. Àwọn oríṣi èèyàn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ mo lọ sọ ìran yẹn fún wọn. Ṣé University of Ibadan mo ti ṣiṣẹ́ gbà yẹn. So ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n sì sọ kankan náà tèmi ọkọ mi ní lọ́kàn pé mo ṣe láti Mẹ́kà dé kí n gbé Bíbélì, torí Muslim friends ní gbogbo wa.
So èmi náà bá ya cancel ẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́run bá rán yẹn níṣẹ́ tàbí fún yẹn ní ìpè téèyàn ò dáhùn, wàhálà pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wàhálà tọ́pọ̀lọpọ̀ wa ní láyé ìsìn nínú ayé yìí, òun ni disobedience, àìgbọràn.
Ẹ mọ́mì, kẹ́ tó bá ọ̀rọ̀ jìnnà, ẹ jẹ́ fèyí bá àwọn tó ń wò wá sọ̀rọ̀ tàbí ẹ̀yin tẹ́ ń gbọ́ wá. Tí Ọlọ́run bá pè yín, tí ò bá tó bá tí ò clear sí yín, tó rújú, ẹ tọ̀ àwọn tó mọ̀ nípa rẹ̀ lọ. Ẹ jẹ́ á rántí ìtàn Jónà. Pẹ̀lú bí wọ́n ṣe ṣàlàyé àwọn ìran yìí fún wa, ẹ tún wo ìjàkadì tí wọ́n bára wọn jà lọ nínú ẹ̀mí, ṣé kí n ṣe àbí kí n má ṣe, àti gbọ́ á gbọ́ yòókù tán lẹ́lọ́wọ́ o.
Torí táwọn èèyàn àti
Wọ́n kàn ní kéèkàn fi lè bá wa sọ̀rọ̀ ni pé ẹ jẹ́ ká gbà á, ń tá a bá gbọ́, nǹkan tá a bá rí, ẹ jẹ́ ká mọ̀ pé confirm ni. Ẹ mọ̀ bọ́ọ̀rọ̀ lọ, mọ́mì.
So tí ò jẹ́ kí n dá nìyẹn. Ṣùgbọ́n mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fọkọ tí mo ní. He was a man of wisdom tó rántí pass to glory báyìí. Nígbà wọn rí pé oríṣiríṣi wàhálà bẹ́ẹ̀nu lé, accident ní mọ́tò wa tí ò sí tẹ́lẹ̀, àwọn ọmọ ń sick tí ò sí tẹ́lẹ̀, wàhálà here and there.
tí ò sí tẹ́lẹ̀tẹ́lẹ̀,
Ọkọ mi wá ní kíkẹ́, ó láti jẹ́ pé ìpè tọ́lọ́run pè àti ìran tó rí yẹn tó dáhùn, pé kí ìwo láti ìgbà mo ti ti Mẹ́kà
Ẹnu wọn gangan ló ti jáde.
Bẹ́ẹ̀, kí ìwo nígbà mo ti ti Mẹ́kà dé tí mi ò dáhùn, pé kò yẹ kó rí bẹ́ẹ̀, ká pé nígbà Ọlọ́run ti pè ọ́, wípé dọ́lọ́run ló mo láwọn èèyàn sọ̀rọ̀, bàbá mi sọ̀rọ̀, ìyá mi sọ̀rọ̀, gbogbo sọ̀rọ̀. Ah, ó ní já gbàdúrà. Ó ní Ọlọ́run ni èèyàn ń bẹ̀rù o ju gbogbo èèyàn lọ. Mo fi máa dúpẹ́ pé irú ọkọ bẹ́ẹ̀ kọ́ lọ́n fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ obìnrin.
Àmín.
Mo dúpẹ́ tọ́lọ́run fún àwọn ọmọ mi lọ́kọ wọn fẹ́. Àwọn náà wá fún mi nírànlọ́wọ́ yẹn. Mo wá sọ fọ́kọ mi pé ah, nígbà kẹ́ ti dáhùn. Ṣùgbọ́n èkejì, àwọn Christian náà téèyàn fẹ́ lọ ló àwọn tọrọ pọ̀ mọ́, mi ò rí Jésù kà lára ọ̀pọ̀lọpọ̀ wọn.
Ìwà wọn ò jọ ti Jésù.
Kò jọ ti Jésù. Ṣé mo ti ka Bíbélì dáadáa pé ìgbà tí mo rí pé mi ìwà wọn ò jọ ti Jésù, so mo ṣe fẹ́ fojú jọ, mi ò dáhùn. Àbá fi ń gbàdúrà. Àwọn wá ní junior kan ní school Taishola ní dandan, onímọ̀ wà nídìí ọtí tá a bá ń ṣe ceremony. Christians ni o. Ó wá di pé àrímọ́ lọ́dọ̀ wa. That was 1983 yẹn. Àṣàrímọ́ àwárùkù báyà ó ti lọ sílùú ẹ̀ padà torí Jẹ̀ṣà ni báyà ní òjá rímọ́. Àṣé ó ti di àtúnbí ni.
Mi ò jẹ́ kó wá sí di ọtí mọ́.
Ní ọ̀wá sọ́dọ̀ wa mọ́. Ó ti dàtúnbí. 6 months or 7 months after, akọ̀rí tó yọ sitúrúbù akẹ̀rí tá a bá jókòó bẹ́ẹ̀, a máa rí géètì wa, àwọn tó bá wọlé. So bó ṣe wọlé ọ̀tọ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ lọ sílẹ̀kùn àtìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fọ́kọ mi torí àwọn àlejò kan wà lọ́dọ̀ wa. Ah, mo láyé àwọn people ti change o, nǹkan kan ti yàtọ̀ láyé wọn o. Kí kankan mo wá sọ yẹn pé ah ah, gbogbo ẹ ti fine láyé wọn o, gbogbo ẹ ti ṣe. Mo rí wọn from outward to inner.
Inner to spirit.
Bẹ́ẹ̀ bó lọ́ọ̀ ṣe ṣíjú mi sí wọn ni. So bó ṣe wọlé, mo wá ní, ah, ẹ̀yin people yìí, kí lẹ ṣe táyé yín fi change báyìí? Mo ní èèyàn rògbò Ọlọ́run kà lára yín báyìí náà, kìíní kankan. Ó láwọn ti gba Jésù. Ah ah, mo lẹ gba Jésù, ṣé bí Christian yín tẹ́lẹ̀?
Àbí?
Wọ́n láwọn ṣẹ̀ṣẹ̀ dàtúnbí. Ah, mo wá ní àtúnbí, àtúnbí ìtumọ̀ ètí ìpọ̀ngbà yẹn ní early 80s yẹn.
Nígbà yẹn.
I'm talking of 83.
Three náà.
Mo látúnbí, ṣe é padà sínú ìyá yín ni ló fi tún yín bí ni? Wọ́n ní no. Wọ́n wá ní Bíbélì sọ pé except tí ẹ bá di àtúnbí kò lè jọba ọ̀run, pé ọ̀rọ̀ Ọlọ́run ni máa ń túyàn bí téèyàn fi wá ní Jésù gẹ́gẹ́ bó ṣe yẹ kó ní. Pé so gbogbo àtàwọn wá yẹn táyé gbogbo wa jọ ń jáde tá à ń ṣe yẹn, àwọn ò ní Jésù, àwọn kàn jẹ́ Kìrìsìtẹ́nì ni.
Kristẹni ni.
So mo ní so ìyàtọ̀ wà ní pé ẹ jẹ́ Christian tàbí kéèyàn ní Jésù. So ní bẹ́ẹ̀ ni wọ́n bá bẹ̀rẹ̀ sí í sọ ìdí ẹ̀ tó fi wá wípé wọ́n fẹ́ ṣe ìsọjí ní church wọn, pé ní wá invite wá sí. Èmi kàn kó bẹ́ẹ̀ torí bí bàtà ni mí, kò sẹ́ni tó lè dénú ilé mi, mo gbọ́dọ̀ jẹ nǹkan kan. Mo ti bọ́ sí kitchen pẹ̀lú kúkú mi tí ní ká sóúnjẹ fún wọn, ká ṣe nǹkan kan. Dájú wa wá ń gbọ́ ohun tó ń sọ lọ. So From kitchen sọ́dọ̀ mi, mo lè gbọ́ díẹ̀ díẹ̀ faintly.
Tí ń sọ.
Àbí mo ṣe gbọ́ lójijì, ọkọ mi ní, "Hallelujah."
Ah.
Òye sọ, "Praise the Lord." Ọkọ mi bá, "Hallelujah." Mo kàn rush wá láti kitchen ni. Mo ní, "Kí ló sọ tó ìṣe hallelujah?" Pé we are Muslim in this house. Pé kí ló jẹ́ pé hallelujah? Àwọn yẹn kàn rẹ́ nìyẹn. Ọkọ mi náà wá smile. Bá ṣe lọ tán, ìsọjí yẹn ó bẹ̀rẹ̀ ní ìjọ Monday, àwọn wá ní Saturday. Bó ṣe di Monday, mi tẹ́ ti gbàgbé ìtọ̀sọ̀. Ọkọ mi kàn ní àwọn ọmọ pẹ́ dé o fún odidi ọ̀sẹ̀ kan láti fi iṣẹ́ o, pé àwọn ní meeting níbì kan, pé tí màá mọ́ dé tẹ́lẹ̀ láago 3 àbọ̀ 4 láti ibi iṣẹ́, kò ní rí bẹ́ẹ̀ o, àwọn ní meeting bí kan táwọn ọmọ darí sí o. So bá ní no problem. Àṣì ìsọjí yẹn lọ́nà. So he became born again in January 1984, láàrin oṣù kan, ọ̀sẹ̀ bíi 3.
Hallelujah.
Wọ́n kẹ́ mọ̀ pé mọ̀mọ́ sọ pé tí bá tó rí Jésù kan lára èèyàn, wọ́n wá rí Jésù kan ní church, Holiness Bible Church, Jesus Generation Ministry lọ́dọ̀ Ẹlẹ́yẹlé, kì í ṣe tiwó road tó dálẹ̀ ní 10 years after o, táwọn kan dálẹ̀. So ọkọ mi wá délé, ló wá sọ mi pé, ah, àwọn kẹ́ẹ̀tì rí Jésù kà ó lára àwọn èèyàn gan-an tí mo mọ̀ sọ báwọn fẹ́ kí n tẹ̀ láwọn lọ church ní January ló ń bọ́ nìgẹ̀ báwọn ti dàtú bí o. Mo ní ọ bá di February, mo wá sọ pé wẹ̀ kémi àtàwọn ọmọ kan lọ wò bó ṣe rí.
Wọ́n ṣe ń ṣe.
Àbá kó gbogbo àwọn ọmọ, gbogbo bá tẹ̀lé. Ṣùgbọ́n gbà débẹ̀ ló ṣe wá gbógun tó mo bè lọ́wọ́ ọkọ mi ká tó kò lé pé báwo lọ ṣe múra ń bẹ̀, ṣé mo ti use mọ́ worldly Christians, gbogbo bó ṣe máa ń múra tiwọn, gbogbo kankan lẹ́yìn àwọn Deeper Life ló kọ́lá mọ̀ pọ̀ múra bákan gbà yẹn. So mo wá ní ṣé ibi táwọn Deeper Life náà ṣe múra kankan? Ọkọ mi ni wọ́n ní kó wá bó ṣe rí, kó wá bó ṣe rí. Àsìkò yẹn sì rèé, yàrá mẹ́jọ mo lu etí tí màá máa kó sí gbogbo aṣọ bí mo ṣe wọ blue blue yìí, gbogbo cheeks mi gbọ́dọ̀ ní red, blue, yellow, gbogbo ẹ̀. The lips mi gbọ́dọ̀ ní colour yẹn, eyelashes, artificial nail mi tí ó ní gbogbo colours yẹn. I was worldly, real worldly. The necklaces yẹn, gbogbo àtẹnà rí kware golds. The gbogbo ring mi, gbogbo ọwọ́ yìí rings ni, including my marriage ring tó ń beam and shining at engagement. By the time I became then, mo ní nose ring tí màá fi ṣe gbogbo orun mi chin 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 bí India kìíní tí mo máa ṣe, then ankle chain, I ṣáà chain gbogbo ẹ̀, chain gbogbo ẹ̀ pọ̀ tẹ́lẹ̀. So I thought I was enjoying life. I didn't know I was worldly. So by the time tí wàá dé church, wọ́n ní ká wá bá a ṣe rí, wọ́n ti tó gbogbo wákàtí 2 mo fi máa ń múra those days. So mo ti tó gbogbo ẹ̀ tán, tí mo tún lọ wẹ̀ Kingsway, tí mo dòyìnbó, mo káwọn ọmọ lọ gun train báyìí tí Kingsway ẹ̀ṣẹ̀ sí.
Ẹgbẹ́ tó tó gbẹ̀ mọ́ra tán.
So báwo mo ní boutique room, being in fashion then, mo ti mọ̀ pé boutique room gbogbo tán ṣe bẹ́ẹ̀. Bá ní kí náà ń ṣe, wọ́n bá ní I can come in light or black, I become white. Mo lélo lẹ́yìn ṣe pound sterling lákẹ́ lóò those days, pound sterling. So 70s mo ṣe jọ́ kejì bí jọ́ kẹta gba 10,000 lẹ̀ pounds. Bàbá kẹ̀ṣe ọkọ mi lọ láàárọ̀, orí mi mo pupa náà, yẹn pupa tẹ́lẹ̀ ní mi o.
Ó dé lálẹ́.
Àwọn ọmọ gan ò dá mi mọ̀ nígbà wọn ti school, but I thank God for the man of wisdom. Kan bá mi jà o, kan ní, "Ah, Kíkẹ́, kí ló dé? Mi ò mọ̀ pé wọ́n ló jókòó àgbọ̀lé mi ni. Ah, ó sọ pé ó lọ ṣe irú nǹkan báyìí gbà wọn lọ láàárọ̀." Àgbọ̀lóhùn mi ṣe ni. Wọ́n ní, "Ah, Olúwa mọ̀ gbà wá o, kápọ́kùnrin mi ni."
Ìjà bẹ̀rẹ̀ nìyẹn.
Ìjà bẹ̀rẹ̀. Ọlọ́tọ̀ kọ́ ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin kó pé their wives on the wisdom. Woman means wisdom of man. Lọ́fi ní behind any unsuccessful man is a woman. Ọkọ mi ló jẹ́ kí marriage wa kó work, because ó fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọkùnrin tọ́pọlọ ẹ̀ pé, tó sì nífẹ̀ẹ́ mi, ó nífẹ̀ẹ́ àwọn ọmọ.
Ẹ mummy, Kẹ́ tó tẹ̀síwájú, ẹ̀yin aráalé, ó rí i pé à ń rí ẹ̀kọ́ kan àbí méjì nínú àwọn ìtàn tí wọ́n ń sọ fún wa yìí, pàápàá jùlọ àwa ìdílé tí à ń la àwọn ìlàkọjá kan látàrí èdè àìyedè láàrin ọkọ tàbí ìyàwó.
Olótèmi.
Ẹgbọ́n kan tí wọ́n sọ, tó bá jẹ́ pé ìwọ ni gẹ́gẹ́ bí ọkùnrin, gẹ́gẹ́ bí ọkọ, tó o fi ìyàwó dúdú sílé láàárọ̀, tó o sì padà dé náà rẹ̀ tó o bá ìyàwó pupa, kí ni ó ṣe?
Ẹ jẹ́ ká lo ọgbọ́n, ká lo ọpọlọ. Let us be a man of wisdom. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣeun mọ́ wa.
Ẹ Torí mo rí pé àwọn ọkùnrin gbàgbé pé gbọ́ àyàwó, wọ́n pè wọ́n ní bridegroom. Wọn ò mọ túmọ̀ ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé groom your bride. Ọkọ mi ló groom mi o, torí èèyàn líle ni mí. Mo kẹ̀lé díẹ̀ náà sísìn o, ṣùgbọ́n ó groom mi through ìfẹ́, ó groom mi through sùúrù. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ó wá jẹ́ kí n lè obey wọn pé ó yá, kí n tẹ̀lé wọn lọ́bì tán tí ì bá rí ìwà ìbọn ṣe rí sí.
Inú ara titi wọn.
Bí ọba ìṣọkọ tó níláárí, tó nífẹ̀ẹ́, tó kẹ̀ tó lé rẹ̀, tó mọlé ẹ̀, tó kẹ̀ ní sùúrù, tó kẹ̀ ṣe, mi ò ní tẹ̀lé wọn.
Nífẹ̀ẹ́. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ọlọ́run ti lo ọkọ yín láti ṣe ogun yẹn. Àwọn ẹbí ńkọ́? Bóyá bàbá tàbí ẹ̀gbọ́n tàbí àbúrò.
Àwa méjèèjì wá decide nígbà tá a di àtúnbí, àwọn dì ní January, first week in January, first Sunday in January. Èmi, àwa bá wọn lọ church in February, first Sunday in February náà. Èmi àtàwọn ọmọ náà invite wa lájọ lọ. March 4, first Sunday in March, èmi di born again àti gbogbo àwọn ọmọ mi, gbogbo alájọ jáde bó ṣe pé ìpè.
Ṣùgbọ́n ẹ̀yin ni Ọlọ́run kọ́kọ́ fi ìran yẹn hàn.
Èmi mo níran ìpè.
Ìpè yẹn.
Pé gbogbo wa àjẹ́ born again, ṣùgbọ́n èmi mo ní ìpè. Gbogbo wọn tẹ̀ support mi, àtọkọ àtàwọn ọmọ, gbogbo wa. Àwọn ọmọ wa rèé today. Thank God, they excel in all the specialization and co marital, everything, academically, gbogbo ẹ̀. But above all, they are all ministers of God.
Hallelujah.
And I give God all praise.
Hallelujah. Ẹ jẹ́ ká kí n wò láti bí kí n béèrè béèrè yìí lọ́wọ́ yín.
Yes.
Ìrírí yẹn náà nígbà náà àtìgbà tẹ́ ti fẹ́ fún Jésù títí di ìsìn, báwo ni ìrìn àjò náà ṣe rí?
Persecution yẹn tán.
Só rọrùn?
Ìrìnàjò yẹn rọrùn. Ìgbàgbà Jésù tán, the first program tí màá kọ́kọ́ ṣe ní 1987 la bẹ̀rẹ̀ ni mo gba Jésù. 1984 ni mo gba Jésù, ṣùgbọ́n 1987 ní iṣẹ́ ìrìjú wa bẹ̀rẹ̀. The first program tí màá ṣe pẹ̀lú Full Gospel Businessmen Fellowship ní 1987 yẹn, bí 88 10, àwọn Muslim bá gbogbo, some of them led by kọ́lọ̀ foríjì wọn, Ajágbémọ́ Kẹfẹ́rẹ́ àti Alájà Alájì ààrẹ wọn, Àríṣekọ́lá.
Ààrẹ Mùsùlùmí, wọ́n ti dolóògbé báyìí.
Bẹ́ẹ̀. Wọ́n bá wá gbé àwọn àfáà mẹ́ta dìde kọ́ máa pursue wa, not only pursue, to kill and destroy, because at last Physically, torí at last Ọlọ́run mú wọn.
Physically or spiritually.
Ọlọ́run mú wọn. Wọ́n wá ń ṣọ́ wa ṣe àìpẹ́ tó bá ń ṣọ́ èèyàn mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ara wọn méjì ni wọ́n tán mú nígbà yẹn ni ní 1982, 80, mo ní 82, 80, is it 86 or something, 1980, 2000 and 1987 or so, 1987, 84 la gbàgbọ́, 1987 tán mú nínú ọ́fíìsì mi wá. Báwo náà ṣe mú wọn? Àwọn náà kà wípé ìjọ yẹn ni ẹ̀ẹ̀kẹjọ táwọn ti ṣọ́ wa.
Káì.
Pé lákọ̀ọ́kọ́ àwọn wálé wa, unfortunately a jáde. Ẹlẹ́ẹ̀kejì, èmi jáde, àwọn ti dó junction, àwọn gbá tẹ̀lé mi. Ìgbà dé junction táwọn ọlọ́pàá dáhùn yẹn dúró yẹn, ọlọ́pàá pàṣẹ mi, kò pàṣẹ àwọn. So lọ tí mo lọ, ọmọ bí mo lọ. Ìyẹn ṣẹlẹ̀ lẹ́ẹ̀mẹ́ta léraléra tó ń tí ọ̀yàn tí mo tó miss mi.
Káì.
So ẹlẹ́ẹ̀karùn-ún, wọ́n bá mi dé Bódìjà ní one Saturday, according to them, tó mi fẹ́ lọ ra nǹkan. Mo park, wọ́n dá wọn dúró lóríta UI náà ni. Ọlọ́pàá pàṣẹ mi, wọ́n sì mí lóríta UI láti ilé wa tán ti park. So èmi pass, wọ́n wá rí mi lọ́ọ̀kan gbà wọ́n pass, wọ́n rí pé mò ń park mọ́tò lọ́ọ̀kan lọ́ọ̀kan. Ṣùgbọ́n gbà tí wọ́n rí bí park pẹ̀lú gbogbo cars tó wà wájú wọn, èmi ti wọjà lọ. Ṣùgbọ́n gbà tí màá fi padà dé, àwọn park wọ́n náà, wọ́n tún wá mi káàkiri ọjà instead tí wọ́n bá fi dúró
Sí ti mọ́tò.
So wọ́n tún wá mi káàkiri ọjà. Gbà tẹ́bí ẹ̀ dé, èmi ti ṣí, mo ti wọ́n miss mi. But finally, to cut the story short, mo lọ káwọn ọmọ ní school ní school time.
Mo wá sọ fún secretary mi, ó mọ̀ pé tí bá ti lálejò, yàrá ẹ̀ ni wọ́n jókòó kémi tó dé, kí n tó wọ yàrá mi. So ìjọ yẹn tọ́lọ́run tó gbòògbò gbogbo tán lórí ọ̀rọ̀ yẹn. Mo wá dé, mo wá bá àwọn security sọ̀rọ̀ wípé exam time òní yìí o, kí gbogbo wọn lọ sí exam hall láti supervise o. Nǹkan kò ṣáà bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé kò gbọdọ̀ sí each free, gbogbo ẹ̀ ló ń jẹ. Secretary mi wá gbóhùn mi pé mo ti dé. Ó wá pè mí, ó wá bá mi, "Ah, mummy, bẹ́ẹ̀ ṣe lọ tán kò pẹ́, àwọn àfàbí mẹ́ta kan wọ́n ti jókòó dé yìí." Ah, mo ní ṣé mi lọ́nà ń béèrè ni wọ́n ní ẹ̀. Mo lókè, mo ń bọ̀. So mo ṣe parí pẹ̀lú àwọn security. Ayé john bàtà ṣíṣóṣó yẹn tango ń ṣe làwa ti lò kọjá. So mo kàn tẹ and I'm militant in nature, I'm militant in action, I'm militant in speech, ìdáfẹ́tẹ̀ ayé mi bí ológun ni.
Pariwo bọ̀.
So mo kàn ń bọ̀ bí ológun yẹn, kó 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 kó. Mo ṣe sílẹ̀kùn gbúrú báyìí ọ́fíìsì yẹn, àwọn mẹ́ta kẹ́ dìde, méjì sá lọ́wọ́ ọ̀tún, ìkan sá lọ́wọ́. Mo ní, "Security, catch them, catch them, catch them." Wọ́n catch méjì lù. That was how we know.
Nígbà wọ́n rí yín ni wọ́n sá.
Bí mo ṣe sílẹ̀kùn, wọ́n wá catch wọn tán lọ́ba ní bí mo ṣe sílẹ̀kùn yẹn, iná kan jáde gbogbo ara mi sí wọn, ló bò wọ́n mọ́lẹ̀.
Ẹ̀yin tí wọ́n ń dúró dè. Hallelujah.
Ṣe é pé Hebrew 1:7, ó ní has made his angel spirit and minister spirits of fire. Ìgbà mo mọ̀ pé alágbára agbára lọ́lọ́ bàbá ó sì gbàgbára wọ̀ mí. So bó ṣe jẹ́wọ́ tán, aṣáyẹjú ẹ̀ sọ́dọ̀ ṣàṣe ènìyàn òní governor gbà yẹn. Ìyẹn ló wá wọ́ọ̀nù wọn pé gbogbo àwọn ìmáàmù ọ̀pọ̀lọpọ̀ àtàwọn bàbá Àríṣekọ́lá, gbogbo wọn. Ó wá gbé tape mi tí wọ́n play, tí wọ́n rí táwọn Full Gospel play ní television, tí mo fi sọ testimony mi, tí wọ́n rí tí wàhálà fi bẹ̀rẹ̀.
Fi sọ̀rọ̀ sí
Ó náà ti play several times tán. Mo wá fóun gbà kan tí wá report case. Ó ní so òun orí kankan tó burú ní tó bèrè sọ. Ó tún play lójú gbogbo wa mẹ́. Ó ní ẹ ní Ọlọ́run ẹ̀ tuntun tó ẹ̀ṣẹ̀ rí ó ló sọ nípa ẹ̀.
Torí ló sọ.
Ẹ̀yin náà ṣe bọ́ sórí tẹlifíṣàn kẹsàn-án pọ̀ lọ́run yìí. Ó wá fún gbogbo wọn wọ́n ní ó ní kankan bá ṣe obìnrin yìí àtọkọ rẹ̀ àkọ́kọ́ náà ọmọ ẹ̀. Ó ní sójà lòun o, governor sójà in uniform. Ó ní gbogbo yín lòun padànù. Ó ní sọ ọba ní tó nǹkan ti gbọ́ yìí o, pẹ̀lú tape obìnrin òun ti ń play láti káwọn tó wá bí o, pé olóòṣà làwọn ń tàwọn, ṣùgbọ́n lónìí òun náà fààyè òun fún Jésù.
Hallelujah.
So I was so glad and ó ní pọ̀lọpọ̀ yẹn mọ́tò inú ẹ̀sìn ẹ̀ kò kù sínú ẹ̀sìn yẹn bá sọ gbẹ fún ọ, ẹ bá ṣe tán tó fààyè fún Jésù kó bí pray pray aṣá pray ṣá àbálọ láti jọ yẹn.
Ẹ̀gbọ́n kankan mọ́.
Persecution wa tán.
Ẹ̀yin aráalé,
Ọlọ́run sálẹ̀ sẹ́nu wọn.
Ẹ tó gbọ́ ìkan nínú tí wọ́n sọ yẹn. Tọ́lọ́run bá pè ọ́, dúró ṣinṣin, yóò dáàbò rẹ̀ bò ẹ́, kò ní í fi ọ́ lẹ̀. Ó kù díẹ̀ kọ́ Ọlọ́run ó yọ, Ọlọ́run ò ṣetán sí ó yọ ni o. Ẹ rí i pé wọ́n ṣe sọ ọ̀nà ìgbà 8 ni wọ́n attempt wọ́n gbìyànjú láti pa wọ́n àtọkọ, Ọlọ́run sì kó wọn yọ títí tí wọ́n fi yàpíà tó di pé wọ́n jẹ́wọ́.
Mẹ́jọ láti pa mí dànù.
Ọlọ́run ṣetán láti gbà wọ́n náà. Tó bá lè fún ayé rẹ fún un, yóò gbé ẹ níjà lójú oorun, lójú ayé àti lójú àlá.
Jésù Kristi. Alágbára.
Ogun ò sì ní borí rẹ. Ẹ mummy wa, ẹ jẹ́ ká bọ́ sí di iṣẹ́ ìrànṣẹ́, ẹ já pè ní ministry. Bóyá kí n dẹ̀ tó sọ yẹn, tẹ́lẹ̀tẹ́lẹ̀, irú iṣẹ́ wo lẹ yàn láàyò? Ẹ̀kọ́ wo lẹ kọ́ ní school?
Àwa ngbà jáde school cert, àwa ní last set technical college Ìbàdàn and first set of Ìbàdàn Polytechnic. So admin òní major area wa, but all other courses kún, accountancy, gbogbo ẹ̀, small law, gbogbo oríṣiríṣi. Ìgbà yẹn o, fail one subject, fail náà ni o. Ìkẹ́kọ̀ọ́ tí di ráwùráwù tó dì sí kọ́ lọ́ba wa túnṣe o.
Àmín.
O lè wà ní polytechnic láyé ìjọ́un kó o sọ fẹ́nìkan pé o wà ń bẹ̀, torí probation lè gbé ẹ anytime. Mo rántí pé apọ̀ alẹ́ ní 200 tá a bẹ̀rẹ̀. Ìgbà tí èdè second time tá a wọlé, àti kú 100 plus. Ìgbà tí èkó third time, àti kú less than 100. So because failing one subject is failing one ọ̀dọ́ ìyẹn láti really kọjú mọ́ rẹ̀. At last, ní form ní part two ẹ̀ tá a ṣe exam, àwa mẹ́jọ la graduate. Ìwé nígbà yẹn kì í ṣe yẹ̀yẹ́ ń sìn kó lọ́ọ́ bá wa dá academics padà.
Padà.
Ló jẹ́ pé àwa tá a ní sound education ṣe tí mo yẹ ní, whether degree ni or polytechnic ni or school of
NCE.
NCE, gbogbo ìwé ní those days, kì í ṣe sí tí wọ́n ń ṣọra wọn ń ṣera wọn bó ṣe wù wọ́n, tí ò tiẹ̀ síwèé kankan mọ́. So that was the standard and I thank God for it. Títí mi ò fi bẹ̀rẹ̀ iṣẹ́ ní UI, Mo lọ ṣe IT mi ní UI 1970. 1971 mo bẹ̀rẹ̀ iṣẹ́ níbẹ̀. By His grace, mo kàn retire as a personal secretary, personal assistant. And Me to the glory of God.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Ní 1992 mo voluntary retire.
Hallelujah. Iṣẹ́ ìrìnàṣẹ́ tẹ wá gbé dání lọ́wọ́lọ́wọ́ báyìí tó wá dìlú mọ̀ká, báwo ló ṣe jẹ́, báwo ló ṣe bẹ̀rẹ̀, pàápàá jù láti máa ṣètọ́jú àwọn, láti sọ pé àwọn tí ò lẹ́nìkan?
Ìyẹn ti second part of the calling. The first major part of the calling, ó bẹ̀rẹ̀ ní 1987, ìgbà mo bí àwọn ìbejì. Ìjọ yẹn gangan lọ́lọ́run fún mi lórúkọ iṣẹ́ ìrànṣẹ́ as Field Mission Miracle Ministries lójú trance, because bíbí àwọn ìbejì is another testimony. Àwọn ọmọ yẹn, wọ́n kú sí mi níkùn, ṣùgbọ́n mo gbà wípé Ọlọ́run tó jí Lazarus jáde kúrò ní òkú yóò jí wọn. So I was not moved pẹ̀lú gbogbo tí mo gbọ́ lẹ́nu nurse, Doctor, gbogbo ẹ̀.
Doctor.
I was standing on the word of God. Ó ní, "I'm the life." Jesus said it. Ó ní, "I'm the life and the resurrection. Even if you die, you will live." Mo kẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, John 11:4, ó ní, "This sickness is not to the death, but to the glory of the Lord, so that the Son of Man might be glorified." Mo dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run torí báyìí dá tẹ̀ mo ti mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa. Mo tẹ̀sí ka Bíbélì tọ́tọ́ ẹ̀mẹ́ta ní gbogbo ìgbà yẹn. So gbogbo promises of God, 3,650 promises ní Bíbélì, mo dì mú wípé nígbà mo wà ní Muslim tí mo fi bí gbogbo àwọn ọmọ ìgbà yẹn, àwọn èèyàn kò gbọ́ pé mo bímọ, congratulations ni. A sì bímọ mọ́ 5 years 3 months tá a bímọ mọ́ orí family planning àgbẹ̀tà tí wàá ní Jésù. Ọlọ́run wá fẹ́ bí ọmọ ògo ẹ̀ nínú ògo.
Ògo.
Olówó á jẹ́ kí family planning bàjẹ́. Àtẹ̀tẹ̀ mọ̀ pé oyún ní torí gbogbo nǹkan mọ́dá kí agbègbè àti fi tọrọ àtẹ̀tẹ̀ gbàgbé ọ̀rọ̀ ọmọ, but ó kàn wá bẹ́ẹ̀, a sì dúpẹ́. Èṣù wa gbókù, ó gba ogun yẹn, ṣùgbọ́n ojú tì í. At last, nígbà dé tíátà lọ́jọ́ kẹrin kọ́ ni tí bá ní sọ ogun, Ọlọ́run ṣá ṣe é, ọ̀run ṣí, gbà ń gbé mi sórí table fún operation. Mo rò pé àwọn áńgẹ́lì mẹ́rin bíi doctors, wọ́n ní doctors overall àti stethoscope, kí náà pè yẹn?
Stethoscope.
Stethoscope tó fi sọ́rùn gbogbo àwọn ní wá rí ibi table. Mo rí kùn mi tó gámbẹ̀, ìkọ́jọ́ sọ́rùn orí mi, ìkọ́jọ́ sẹ́sẹ̀ mi, àwọn méjì tó báyìí, ètò ọdún sẹ́sẹ̀ ló wá operate and wọ́n gbé ìkíní ọmọ yẹn ké. Hallelujah ní gbogbo àjọ ń sọ o. Hallelujah is language of heaven. Ibi àtàwọn òyìnbó yẹn, òyìnbó ni wọ́n o. Hallelujah ní gbogbo àjọ ń sọ. Wọ́n kẹ́ gbé kejì, òun náà ké. So my case was settled in heaven in this journey. So mo ti wá fọkàn sí pé tọrọ pé wà impossible, torí tí mo kà ní case note tí mo yọ kà ká tó lọ fún operation ni pé evacuate the dead twins at 5 o'clock that day. If she, the mother, survives, okay, but if she passes on, put her in drawer two in the mortuary. So mo gba death certificate, but I rejected it.
Kai.
But my God is God that is God of possibility and impossibilities.
Hallelujah.
It's God that makes all inability to be To be possible.
To possible.
It's God that works out miracle. Mo stand on the promise of God. I refuse to be moved. Ìgbà tẹ́ bá wà ní problem kò ló yẹ kí ẹ máa sọkún. Ìgbà tẹ́ bá wà ní problem kò ló yẹ kí ẹ máa dorí kodò. That is the time your faith must rise. Ìgbàgbọ́ ẹ̀ kó dìde torí Ọlọ́run ààyè ni bàbá ọmọ àtẹ̀mímọ́ tá à ń sìn. Ó wà láàyè, kò sùn, kò tó gbé torí tiwa, ó sì kú nítorí tiwa, ó jìyà nítorí tiwa, kò jẹ́ kó ṣègbé. So ó mọ̀ pé oṣù ti parí láti pa mí, gbogbo ti pé ọmọ ológo ni mí, bọ́ ológo ló sì lógo. Ó sì mọ̀ pé bàbá fẹ́ lò mí fún gbogbo ògo ẹ̀. Bàbá kẹ̀ dìde gẹ́gẹ́ bí ológo, ó jà fún mi. Mo survive, àwọn ìbejì survive. To the glory of the Lord today, they are ministers of God.
Hallelujah. Ẹ̀yin aráalé, kò sí nǹkan tẹ́ ń là kọjá o, kò sógun tó wù kó máa bá kọjá. Wọ́n ní àwọn rí dókítà mẹ́rin ni wọ́n. Ẹ má gbàgbé pé Ọlọ́run wa olùwòsàn òde ọ̀run ni. Yóò yẹjú ọ̀rọ̀ rẹ̀. Ìwọ sá ti dúró lórí ọ̀rọ̀ rẹ̀. Màmá ní àwọn dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run wípé èmi kì yóò kú kan bí kò sí yẹ.
Gbàgbọ́. Ó gbàgbọ́.
Ẹni tí wọ́n ti rò pé yóò kú, àtìyá àtàwọn ọmọ, Kódà wọ́n tún sọ bí tẹ́ gbókù rẹ̀ sí, so wọ́n lè lọ ṣe postmortem, lọ check ẹ̀ wò pé ṣé kí ni tó fà.
àtàwọn
Ṣùgbọ́n Ọlọ́run kó wọn yọ nínú ewu. Mo fàsìkò yìí gbàdúrà fún ọ tó ń wò mí, tó ń gbọ́ mi, nínú ewu kéwu tó wò kó máa là kọjá, Ọlọ́run á kó wọn náà yọ. Ìwọ sáfẹ̀yìntì, yóò sọ ọ́ dọmọ, ogun ò sì ní borí rẹ̀. Nǹkan tá a máa bọ̀ ni N tó bí ministry lẹ́fì nígbà tẹ́ fẹ́ bí àwọn.
Orúkọ. Ìjọ tá a wá bí wọn, torí èmi tí mo lọ sí evangelism UCH tẹ́lẹ̀ as my hospital evangelist, same venue at all the hospitals Adé Ọ̀yọ́, mo máa lọ káàkiri. Tó bá jẹ́ hospital mission mo lọ, because mo mọ ìpè mi pé evangelist ni mí and missionary. So nígbà tó wá ṣẹlẹ̀, àwọn nurses gbogbo tó ti mọ̀ mí káàkiri gbogbo wọ́ọ̀dù tí mo ti lọ, wọ́n ti gbọ́dọ̀ yìí pé ikú ni, torí tí ikú bẹ̀rẹ̀ àwọn èèyàn ti sọ, wọn ò tí ì máa bọ̀ ẹ̀ nírọ̀lẹ́ tá a ṣe operation. So àwọn wọ́ọ̀dù mi kan ti ń ké, gbogbo wọn ti ṣe. Mo kàn screen ara mi ni mo gbàdúrà, mi jẹ́ kí distraction kan attraction. Èmi náà kọ́, àánú orí ọ̀fẹ́ Ọlọ́run ni, it's beyond human comprehension. Mo ṣáà ń gbàdúrà yẹn, mo ṣáà takùtì lọ́rùn, torí mo sọ pé kán mo ti screen ara mi. Mo kẹ́ sọ fún labour mi pé even including my husband, tó bá wá kán máa ṣe screen yẹn, kọ́kọ́ nìkan ló máa gbàdúrà. So títí tán fi wá gbé mi, mi ò tẹ̀ wá tètè dá trolley man dé, torí mo ń wo time lọ́dọ̀ mi náà 5, but by that time mi ò tí receive from God. Àwọn ọmọ ti kú, èmi náà wọ́n ní mo wà ní ẹsẹ̀ káyé ẹsẹ̀ káyé ọ̀run. So mo wá takú pé àfitọ́lọ́ba tó sọ̀rọ̀. A word nìkan la need from the throne. Inú gbogbo private àbá ní láyé, káṣájẹ́ kọ́ lọ bàbá ọmọ ẹ̀mí mọ́ Jésù Kristi kó sọ̀rọ̀. Òun gan ni ọ̀rọ̀ tó bá kẹ̀ ti sọ̀rọ̀ yẹn, ó ti parí ọ̀rọ̀ yìí. Mo ń dúró dè pé gbọ́rọ̀ kan láti orí ìtẹ́ lẹ́nu bàbá ọmọ àtẹ̀mí mọ́ kí tó máa lọ. So mi ò wá dá trolley man lóhùn. Ọ̀dọ́ àárọ̀ tán ti sọ, tán ti ṣe word round, tán ti sọ, mo ti di ẹrù sílẹ̀ tó mọ̀ pé bẹ̀rẹ̀ àdúrà kí wọ́n bá disturb mi. Mo ti dẹrù tíátà sílẹ̀, mo kẹ̀ títí dẹrù kan sílẹ̀ pé mo nígbàgbọ́ pé àwọn ọmọ yẹn á yè. Mo ti daṣọ wọn sílẹ̀, mo ti di fìdí bọ́tù wọ́mà gbogbo ẹ̀, mo ti dì sílẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ibi inú bẹ́ẹ̀dì mi bẹ̀ pé kọ́kàn tásìkò kíkan pé fún mi. But a dúpẹ́ pé gbà tó di ó lọ 6:30 mo tó gbọ́ ọ̀rọ̀.
nírọ̀lẹ́,
Ó ní victory and triumph at last. Mo sì gbọ́ several times, yours is victory and triumph at last, I'm in control. Ọ̀tán n bá pè praise the Lord, praise the Lord. N bá dìde, n bá thank him, mo round up, mo ṣe grace, n bá dìde. Àti gbogbo ìgbà yẹn trolley magati ẹ̀ ti lọ report ní labour ní tíátà pé ìyá yìí ni ò dáhùn o, nǹkan kan. Inú ti bí gbogbo àwọn òṣìṣẹ́ ibẹ̀, bínú ṣe báwọn òṣìṣẹ́ ti bí, torí mo ti wá di problem mi pé tá bá gbógun wá ń gbàdúrà Kí n tó lò ó, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
tó lò.
Torí most of them wọ́n ti mọ̀ pálàjà ni mi tó gba Jésù, and most of them religion wà lọ́kàn wọn táwọn náà fi hàn. So mo wà careful kọ́ mọ́ lọ fún mi lábẹ́rẹ́ sórí iṣan, gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. And I knew what was going on in the hospital. So by the time tí mo wá rí i pé mo gba victory at last, mo wá ṣe yọjú. Mo ṣe yọjú bí screen yẹn, gbogbo wọn bá tún bú sẹ́kún wọ́ọ̀dù pé wọ́n á ní neighbor bí kí ló tí gbogbo wọn ṣe wọ́n torí mi, wọ́n torí a nurse ti sọ fún wọn wípé this was my case. Ṣó yẹ kán sọ síta pé nurse sọ pé mi ò lè survive o, àwọn ìbejì kan ti kú, pé case wà ní pé bí òkè ṣe é ṣe fáwọn, èmi mo pray fáwọn, èmi mo ṣe fellowship evangelist wọn gbogbo ẹ̀ ní ward. Mo ní àwọn òkú yè láyè. Mo bá ní wá, let us praise God together. Trolley man, kí n tó bọ́ síbẹ̀, àwọn èèyàn mi fẹ́ pray pẹ̀lú wọn. Bá let us pray. Ẹ̀kú náà ni wọ́n dáhùn. Okay, mo ní the Bible says if you cannot pray, you praise. Can we praise God together? Wọn ò dá mi lóhùn. Ẹkún yẹn náà ṣì ń sun wọ́n apá bí apá bí. Ìgbàgbọ́ yẹn kan sọ pé demonstrate your faith, not only by the word, demonstrate it pé n tí mo dì sílẹ̀ kí n gbé aṣọ wọn lọ sí this side, pé àwọn ìbejì tó bá gbé wọn dé o, ẹ̀yin ni kẹ́ ẹ múra fún wọn. Mo kẹ̀ ṣe countenance wọn wá change to counteract ètò àwọn yẹn sọ.
Wọ́n ti sọ.
Mo tún lọ gbé fìdíbọ́tì kankan, mo bọ́ sí the other side. Tó bá gbé wọn dé, ẹ má yẹ kán ké o, ṣe pé màá ṣì wà ní tíátà tán clean fún mi o, pé kan ẹ wo, that stop their crying.
Àti boost ìgbàgbọ́ bẹ́ẹ̀ ṣe wú sókè ni.
Ìgbàgbọ́ yẹn o bàbá pẹ̀lú ẹ, let's go, let's praise. Before I go, I have a God who never fails. Wọn bàbá mi join ẹni alákọ̀ tí mo fi wọ trolley tí mo fi dé ọ̀hún.
Ṣe ìpéṣù ti fail ní wọ́ọ̀dù, ọba tún padà lọ́dún dèbí ní tíátà. Àwọn matron yẹn bá gbógun tiwọn bọ́n ṣe rí mi tó gbé mi débi ẹnu tíátà. Kí ló dé? Nonsense, 1.5 hours ago not yẹ kẹ́lẹ́ pé inú patient oṣù wẹ̀rẹ̀ inú kiri kankan sí patient. Mo fi tèmi kọ́ gbogbo ọlọ́gbọ́n pé ẹ̀yin lè pa many patients through ọ̀rọ̀ yìí, you nurses, doctors, gbogbo matron, because patient tó wà nínú tó wà ó nídìí ọ̀rọ̀ tútù. Ó mọ̀ díẹ̀ tèmi fi dúró mania. I was praying, mo kẹfẹ́ rí sí from ọ̀pọ̀ gbogbo prayer. You can imagine that. There at a time when you are talking to an elite, I'm not an illiterate, so all of you change your language. Wọn ò change o, but at last mi ò jẹ́ ká touch mi o until doctor mi dé. So wọn á doctor mi dé, wọn fẹ́ máa ṣáájú, and I told him what happened. Ìyá wa bínú sí wọn, but mi doctor mi wà bẹ́ẹ̀ tí wọ́n fi dress me up tá a fi lọ sí theatre and got to wọn á ní come out close o, you will see the glory of God. Gbàdúrà ń gbà pé Jésù tẹ̀mí kẹgbà ìyè ni àwọn kọ́ òyìnbó sí mi, but at last náà nípa wà láì ojú tì wọ́n, ojú tì wọ́n, ojú tì wọ́n, ojú tì wọ́n.
Hallelujah.
Ojú ọmọ tàwọn ọ̀tá wa lọ.
Àmín. He Cares Passion and Orphanage.
Bá a ṣe wá gborúkọ. So alẹ́ já yẹn tá a wá sùn, tí mo wá sùn after tán ti gbé mi kúrò ní theatre, intensive care unit náà ti gbé àwọn ọmọ lọ inú incubator. So private room bẹ̀ lèmi wà. Mo wá sùn, ibi oorun yẹn mo ti wá rí ara ògiri náà kọ́ sí bọ́n ṣe ṣe fún ní Daniel 5 bẹ́sà bọ̀bọ̀ àbí bọ́n ṣe kọ́ síbẹ̀. Mo kàn rí Field Mission. Ah, mo wá ní, ah, so ọmọ kan jẹ́ field, ìkejì á jẹ́ mission. Ìṣàpé méjì ni wọ́n. Tí bọ́kọ mi ṣe dé láàárọ̀, mi sọ pé ọkọ mi ṣe mo mọ́ o, but an intelligent man, man of wisdom, realistic man. Thank God for his life. That's why I was surprised bó kú, the three revelations torí kan tó lọ tí tó fi fún ọ ní mansion wọn tó fi wọbẹ̀. God deserve all the glory, he deserve it. Tí o tèmi tí mo bá rí i, mo ní, ah, ọkọ jẹ field kọ́ jẹ mission. Bọ́kọ mi ṣe dé láàárọ̀ wá kí wa, mo ní, "Daddy, mo mọ̀ ti gbórúkọ àwọn ọmọ yẹn lójú oorun." Ó ní, "Kí lorúkọ wọn?" Mo ní, àbáfẹ́ táwa sọ wọn. Mo ní kan jẹ́ field, ìkan jẹ́ mission. Ah, ó náà ṣe lè jẹ́ field mission gbọ́dọ̀ aṣọ òyìnbó àmì ṣe òyìnbó náà sọ water, ó ń sọ sand, ó ń sọ igi ọba gbà. But ìgbà tí ó wàá fi di ìrọ̀lẹ́ ẹjọ́ yẹn tí mo sùn lọ́wọ́ ọ̀sán, mo kàn tọkọ tán, Field Mission Evangelical Ministry, your ministry is born today. So bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So today we have 14 evangelical in Field Mission Evangelical Ministry. We go about preaching the gospel, saving souls, winning souls on evangelical level. And as a missionary tí mo jẹ́, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ ń tọ́jú èèyàn láti 9 years, 1960 December, torí October 1st mo mọ tó ṣẹlẹ̀ ìjọ tán bí mi that year. My dad, my mom, they are expecting a baby boy, torí màmá mi ò bọ́kùnrin rí. So èmi kẹrin kẹta, so tó fẹ́ bí wọ́n ti wí, àwọn àfáà ti sọ fún wọn pọ́kùnrin ló ń bọ̀. So àwọn méjèèjì wọ́n kẹ̀ tí múra ọkùnrin ṣe àwọn pé mo kẹ̀ tí ẹ wà militant in nature. Wọ́n ti múra ọkùnrin gbogbo ẹ̀, wọ́n ti wà kọ́. Màmá mi ti àwo dẹ gbogbo yẹn sínú yàrá wọn dáná ti sọ bẹ́ẹ̀ wọ́n ṣe. But ìmọ̀ tó ṣẹlẹ̀ until that night, October 1st, 1960, I was to march for my school. Ṣe àpá àwọn òbí wa àgbà yẹn tó bá aṣọ fún wa, àyè wọ̀ jùjọ ìjọ yẹn lọ. Gbogbo wa kẹ̀rẹ́ gbà yẹn, wọ́n celebrate independence gan, bàṣí àlà ń gbé lọ school, rice okun, ẹran okun, gbogbo ẹ̀, mineral, gbogbo ẹ̀ láti jẹ fọ́sẹ̀ kan. So just Saturday láwà lọ march. Èmi máa kẹ́ lead ní ìtẹ̀ ọ̀dọ́ tiwa. Unfortunately, ìgbà tí màmá mi dress me up 6 o'clock tó ní ká dé school níbi to 7, aṣọ wọ̀ mí lórí. So mo wá ń yílẹ̀, ṣe nǹkan ọmọ kékeré, socks mo ti wọ̀, gbogbo ẹ̀ mo ti wọ̀, aṣọ wọ̀ mí lórí, gbogbo àwọn yòókù kẹ̀ ti múra. So mo wá ń ké, mo ń parí, mo ń yí mọ́lẹ̀. Màmá mi bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìpè, ta ló fẹ́ tẹ́lẹ̀ ọmọ kiri kan kiri kan tó pọ́kùnrin ló ń bọ̀, tó lọ wálé obìnrin tó gbà bẹ́ẹ̀ dá mi ta, tó pọ́ náà ló gbà mí. Ọ ṣáà sọ gbogbo ẹ̀ oríṣiríṣi èpè mo fi pàdé ẹ̀, because mo fi bàtẹ̀, ó fẹ́ bàtẹ̀ mi jẹ́ tó wáyé lọ́kùnrin lóbìnrin tó bá bẹ́ẹ̀ tí náà gbọ́dọ̀ padà wálé, àwọn gbọ́dọ̀ padà wálé hospital táwọn bá ti bóbìnrin. Ó ní omi kan mo sì wà ní wọ́ọ̀dù dábàá pé nìkan mo àwọ̀dù màá ní báyìí pààrọ̀ ẹ̀ ni èmi kan mo dánmọ bí o. Wọ́n wá báyìí pé èèyàn kan kà wọ́n ṣàṣọ gbogbo ẹ̀. Mo wá dákẹ́.
Because I'm a woman of wisdom too. Actually, in school they call me B5 láti primary: brilliant, beautiful, brainy, bold and blunt. So five B's ló máa pè mí. So I was, láti kékeré yẹn mo ti wà brilliant. Mo wá dákẹ́. Bó ṣe sọ́tán, mo kàn lọ sí inú báàgì mi yàrá, mo kọ gbogbo ẹ̀ sílẹ̀. Mo wá fi ṣe prayer point pé Ọlọ́run kó yí ògo yẹn padà, èpè yẹn kó di àdúrà, kí n gbérí ju gbogbo àwọn ọmọ wọn lọ. Mo kẹ́ bẹ̀rẹ̀ àdúrà yẹn gidi. So step mother mi ló wá ní, màmá mi, gbogbo ìtàn tẹ́ ń sọ ìkọ́ lọ́mọ yìí nídìí ẹ bá má ṣọjọ́. Ló wá gbaṣọ, ó wá lọ fi bíléèdì gé lẹ́yìn, ó gbé wọ̀ mí. So ó wá ran mọ́ mi lára bá a ṣe lọ́jọ́ yẹn. Bí mo ṣe mọ̀ tán mi nìyẹn. So mo wá rí kí mo fi lè ṣe fọ́lọ́run láti dúpẹ́ wípé, ah, èmi kọ́ mo dára mi, mo sì bára mi condition ọjọ́ tán bí mi pẹ̀lú ìbínú bàbá, ìbínú ìyá, pé nígbà mo di Christian, mo tó rí First Chronicle chapter 9:4-10 wípé Ọlọ́run, chapter 4:9-10, pé bá mi yí padà, pé bó ṣe yí ti Jábẹ́sì tá a ti ń kà ń primary yẹn, ó sì bá mi yí padà.
Padà.
So mo á bẹ̀rẹ̀ sí tọ́jú àwọn àdúgbò ládùúgbò age 9.
Age 9.
Màá ra coconut pẹ̀lú owó oúnjẹ mi tọ́rọ́ là ń gbà lọ school. Mi wà ní jẹun lọ sí school tó wá ti jẹun dáadáa nílé láàárọ̀, màá wá lọ ra coconut, màá dín, màá tán school, èrè ẹ̀ màá fi ra pẹ́sẹ̀ fún àwọn àdúgbò. Bàbá mi wá discover mi 3 months lọ wá ní, "Ah, ìwọ ọmọ kékeré, ó ti mọ̀ pé ọmọ ẹni ọlá ìyẹn náà, ìjọ ọjọ́ tá a bí ọ gangan gan, bó sì jẹ́ pé bínú ni mo fi pàdé ẹ, ó ní bàyá rẹ fi pàdé ẹ, bó wa fi pàdé ẹ torí ìjọ ẹ obìnrin, ṣùgbọ́n ọjọ́ tá a sọ ọ́ lórúkọ àná, ìmáàmù iná kojú ìmáàmù Ìbàdàn onímọ̀ sọ wá lórúkọ, ó ṣe gbé ẹ lọ́wọ́ báyìí, ọ̀nà àbá tó sọ̀tàn, ó bó ṣe gbé ẹ lọ́wọ́ báyìí, ìṣe ló wáyé ṣèkì ló ṣèkì ṣẹ̀pọ̀ obìnrin síbẹ̀ tó bá fẹ́ sọmọ lórúkọ fún Muslim, bó ṣe lọ gbé ẹ wá ń sàlẹ̀ tán gbé ẹ dé, wọ́n ti kéwú, wọ́n ti ṣe, ó bá ń gbọ̀n, ó bá ń gbọ̀n lọ́wọ́, ó bá bẹ̀rẹ̀ sí pé kúránù, pé kúránù, pé ẹ̀rù wá ń bá gbogbo wa pé kó yẹ ọmọ mọ́ ìjàbọ́ lọ́wọ́ wọn. Wọ́n ní bàtà rẹ̀ wá balẹ̀ ló wá ní, "Ah, ẹni ọlá, ẹni iyì, ẹni ògo, ẹni tó lọ ń yàn tí ó lò káàkiri àgbáyé láti sin òun."
Lẹ́nu ìmáàmù tó fún yín
ó ti gbé, ó ti gbọ́ láfo, ó ti gbé agbára fún, ó ti gbógo fún, ó ti ṣe gbogbo ẹ̀. Wọ́n ní gbogbo ẹ̀ làwọn gbọ́. Lọ́ba ní, "Ah, Aláàjì, iṣẹ́ ìbínú, ẹ má bínú o, ọmọ ọdún eléyìí ẹ lè ẹ tún lè rírú ẹ̀ bí, torí òun ló bá yín sọ orúkọ òun ẹ̀kọ́ tó ẹ rírú ẹ̀ bí tẹ́lẹ̀, pé ẹ mórúkọ tẹ̀sọ̀ wa." Bàbá mi wá fún lórúkọ. Wọn lálàájì sọ pé ìmọ̀ ẹ iná kojú pé èmi ò sọ lórúkọ yìí o, torí ẹni tó ń gbé lọ́wọ́ ẹ̀ bó ń ṣe sọ ó kọ ìyá Ànábì Muhammed sallallahu alaihi wasallam, òun làmínà náà fi wá sọ mí lámìnà lọ́wọ́ sọ fàlàjì pé kí wọ́n sọ, òun lọ́wọ́ sọ fáwọn pé kí wọ́n ṣe pàànà sọ ọmọ yín lórúkọ, irú ọmọ tó rí báyìí ẹ̀fún lóko àárín àwọn wá sọ mí, tó bá jẹ́ bẹ́ẹ̀ kíkẹ́ lọmọ ni. Bàbá mi kẹ̀kẹ́ ni, ó fẹ́ràn mi. Bí Ọlọ́run ṣe wá transform later ọ̀rọ̀ mi, inú bàbá mi wá dùn. So bí mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ mission ni lẹ́nìí, a ní eight NGOs, a ní sáwọn arúgbó, a nílé fún wọn, a ní fáwọn opó, àwọn opó tá à ń tọ́jú lẹ́ni bíi 400 and co, a nílé fún abandoned teenagers, teenage. Mo bẹ̀rẹ̀ scholarship, mo ṣe marry academic scholarship free fáwọn èèyàn láti 1971 till today. Èrò desu ìmọ̀ àwọn ọmọ tí wọlé sí school fees mo san, torí private schools, standard school mo fi wọ́n sí by His grace. Àwọn tó orphanage, àní wọn, àwọn ṣe nursery and primary tẹ́lẹ̀tẹ́lẹ̀, secondary and higher institution. So, and God is so faithful. 1,001 are benefited, but we don't make noise, torí Ọlọ́run ló ń ṣiṣẹ́, òfìfo àgbà ló ń pariwo. Olúwa ràn wá lọ́wọ́.
Olúwa ṣeun.
So a ní homeless home fáwọn tí ò rí lé gbé, a ní Shunammite home, ilé àwọn opó, but ilé yẹn ò gbà wọn, àmọ́ rent ilé àkàmọ́ sanwó lé wọn as many as we can.
Hallelujah, hallelujah.
I can feed the poor, we clothe the poor, we do the academics together, scholarship too, to the glory of the Most High.
Mélòó la fẹ́ kà nínú gbogbo àwọn nǹkan tí Ọlọ́run gbé kalẹ̀ Láti ọwọ́ Olúwa ṣeun.
Iṣẹ́ Olúwa ni, Ọlọ́run ló ṣe. God is our general overseer. The Father, the Son, the Holy Spirit. I make him my general overseer.
Ayé Ọlọ́run lógo. Adẹ̀gbé orúkọ Olúwa ga fún ìgbésí ayé yín, pàápàá jùlọ láti lè gbà yín láàyè láti wáṣẹ, torí pé nínú àwọn nǹkan tá a ti rí, àwọn nǹkan tá a ti kà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí ló ti jáde láì jẹ́ pé ẹ gbé ìjọ kalẹ̀. Ẹ jẹ́ kí n sáré sọ béèrè yìí nínú ìwé Jòhánù.
Orí 14 ẹsẹ̀ 12, Jésù sọ, ó ní lóòótọ́ òótọ́ ni mo fún yín ní iṣẹ́ tó ju èyí lọ tó ń ṣe lọ, òun làwa ó ṣe. Gbogbo wa la mọṣẹ́ tí Jésù ṣe: ojú kò ó dìde, ó lajú afọ́jú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó gbọ́kànlá.
Lásìkò yìí, majority of àwa tá à ń pera wa ní ìránṣẹ́ Ọlọ́run, pastor, wòlíì, evangelist, ààrí bíi tìgbà yẹn. Kí ni nǹkan tó fà á?
Ibi mo ti preach ní 1 PFN 2 weeks ago, mo kẹ́ mọ́ sọ́nà káláyé ìsìn bí mi ṣe ti rí ìjọ ní ìsìn lẹ́ni kí n gba Jésù, mi ò ní gbà ó. Má tiẹ̀ kọ́kọ́ gbàgbé wípé Jésù lọ́nà, òtítọ́ àti ìyè, torí wọ́n ti bàjọ́ jẹ́. Ẹ ti bí táwa gba Jésù bọ̀, kò rí báyìí o. Wọ́n ti nísìnyí merchandising, commercializing, compromising. Kí ni ìtumọ̀ gbogbo yẹn? Merchandising.
Prosperity àti ìsọsọ lókòwò.
Wọ́n ti Wọ́n ti kó owó, owó, ìfẹ́kùfẹ́ owó, ìfẹ́kùfẹ́ ara, pride of life, like First John 2:15 to 17: "Love not the world, neither the things that are in the world. Whatever that is in the world is not of
A má ṣe fẹ́ ayé àti ohun tó ń bẹ nínú ayé.
Torí gbogbo nǹkan ayé kì í ṣe tọ́lọ́run, ṣùgbọ́n whoever does the will of God onìkan.
Nípa ayé.
So wọ́n ti sọ̀dà nǹkan. Only few churches are stand. Mi ò judge, but it's what we see, torí compare with ìgbà táwa gba old landmark, old time religion, which I still pray Ọlọ́run dá padà, because the pulpit is soil. Ìta ń pè ní power, miracle kọ́ ní àárín yìí. It's not at the way Jesus did it. Ṣé oríṣiríṣi tá à ń rí? Mo tún wò kan níjẹta lórí WhatsApp tí ó gbẹ́sẹ̀ lé wọn lórí, ó ń fojú sí wọn.
Wọ́n fọ orí ṣe, wọ́n fọ ẹsẹ̀ lé wọn lórí.
Wọ́n fẹsẹ̀ wọn lórí, ó kẹ́ ń fojú gbogbo.
Bẹ́ẹ̀ ni, ẹ̀párọ́.
Is that the way? So mo máa ń sọkún inú bẹ́ẹ̀, kò bàjẹ́, torí ohun tí gbogbo bá ti ṣe, tí bàbá ti ṣe, kò lè bàjẹ́. There's going to be Pentecostal fire revival to wash away all these ones lórúkọ Jésù.
Amen. Amen.
Mo ń gbàdúrà fáwọn ọ̀dọ́ gan wípé if the adults have failed, they must not fail. And the few of us, by His grace and mercy, not by might and power, that we are standing in the way He has put us to stand and He's still working on us, mo fi pé we will not compromise our faith, because compromise ti wọnú ìjọ. The church is worldly, the world is churchly. Ìjọ ó ti wá inú ayé, ayé ti wọ̀jọ́ wọnú ìjọ.
Sì wọnú ìjọ.
So kọ́nà kó gbà wá ni.
Àmín.
Ikú Jésù ò sẹ̀lẹ̀ dá sásán. Mo mọ̀ pé gbogbo àti ní àtúnṣe lórúkọ Jésù Kristi.
Àmín. Àmín. Ẹ mummy, ẹ jẹ́ kí n wá béèrè pàápàá jùlọ fún àwọn ọ̀dọ́ tá a mẹ́nu bà yẹn. Ẹ rò pé ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ ọ̀tún yàtọ̀ sósì. Bó o láṣẹ àwọn pé ilé lóòótọ́ lóòótọ́, ilé ń ṣe tọ́lọ́run, ilé lóòótọ́ lóòótọ́, ohun tó ń yàtọ̀, ohun tó ń preach ó yàtọ̀, bó o láṣẹ dá wọn mọ̀?
Wọn ò ka Bíbélì dáadáa mọ́ bó ṣe kàkà ni. Ṣe pé nísàn kálukú wọn náà ti ṣe, wọn ti tún Bíbélì kọ ní language tí wọ́n fi pé ó lè yé wọn. Wọn ò kẹ̀lé yí Bíbélì padà. King James Version lèmi sì ká di tomorrow, torí ó ní first one, and that's why we stand. So àwọn tó ń kà tán change ẹ̀ sí KIV, gbogbo nǹkan kan tán ṣe ní easy way fún wọn láti mọ̀, àwọn wá ń tọ̀nà bẹ́ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ò ka Bíbélì mọ́. Ẹ wo kọ̀mpútà, ẹ wo civilization and technology tó ṣẹlẹ̀, bó ṣe ní advantages, ó ní a lot of disadvantages ẹ̀. Fóònù tá à ń gbé káì tó fi ń dẹ́ṣẹ̀, tó fi ń ṣe gbogbo ẹ̀, ṣe bí Bíbélì wà nù ẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni.
Wọn ò sì gbé Bíbélì wọn mọ́ nísìn. Ṣe Bíbélì mi ni mo gbé jókòó tì mí, and it's always with me 24 hours, and I read my Bible well because that's my own Bible script Ọlọ́run fún mi. Apart from that, ìgbà yìí ní iye gbogbo ẹ̀ wà lágbára mi, but ọ̀pọ̀lọpọ̀ ka Bíbélì mọ́. Kíní yẹn tó bá ti gbé lọ́wọ́, kíní ẹlẹ́ṣẹ̀ yẹn ọ̀tán. Time tí wọ́n ń lò sí orí fóònù, tán bá lo one tenth ẹ̀ fún Bíbélì lójúmọ́, ayé ò ní rí báyìí. Ó kẹ̀ tí wọnú àdáwọn ministers so called too. They spend so much time on all this nonsense. Ó dá lóòótọ́ o, civilization náà pé, education náà pé o, but see the education part of it alone tán kà, ṣé bẹ́ẹ̀ náà ti ní pornography, náà ti rí gbogbo ẹ̀, náà ti ṣe homosexual, gbogbo oríṣiríṣi, and that's what they expose àwọn ọmọ kéékèèké tó tún dàgbà. Àní parents tó tún careless, wọ́n á máa jẹ́ kán wo gbogbo orú ẹ̀, wọ́n á láwọn let them be free, let them be ṣe. That's what they are breeding.
Ìtí parents
Tó ń bí táwọn kan ń dá sí i.
1960 independent. Èmi tẹ̀ mọ́ sọ pé torí gbogbo wọn mú cow milk ni wọ́n fi wà bí ẹranko. Gbogbo táwọn parents 1960 breed òun là ń rí yìí o. Careless parents. Love is different from discipline. First John 4:8, only God is love.
Ìfẹ́ yàtọ̀, ó yàtọ̀ gédégbé Sí ìbáwí.
sí ìbáwí. First John 4:8, ọlọ́lọ́ ìfẹ́ ni, God is love. Hebrew 12:27 to 29, only God is a consuming fire. Fire ká serve him acceptably, steadfastly and cool.
Náà
Wọn àwọn tí sí mix gbogbo ẹ̀ pọ̀ sí orí, ah, ọmọ mi, ọmọ mi, ọmọ mi. Òbí mi ò lè bọ́ ọmọ ẹ̀ wí mọ́, ọmọ ló ń bá wọn wí. Tọmọ bá sọ̀rọ̀ sí ìyá bàbá mi báyìí, máa wò pé ah, kò rí báyìí láyé ìgbà tiwa. Èmi tẹ́rí yìí, àwọn ọmọ mi, Margaret Thatcher náà pè mí Iron Lady. Àwọn ọmọ wọn ò jalè, wọn ò kúrò, wọn ò ṣe fornication, wọn ò ṣe anything. Bẹ́ẹ̀ mo wọnú ilé mi, mo rí paper in my compound. I did not want to know who put it there. Mi ò fẹ́ mi tó fi síbẹ̀. Òfin inú ilé yẹn ni pé neatness to the latter. Ìtẹ̀wọ́n mọ̀ pé godliness is next to holiness, gbàgbà Jésù, but neatness. Mo wọ kitchen mi, mo rábọ́ tó fi jẹun nínú kí náà porúkọ ẹ̀, nínú sink, ẹnu ẹ̀ tó fi jẹ́ ò lè fọwọ́ ẹ̀ fọ́. Mo láwọn ọmọ ọ̀dọ́ lágbà yẹn, gbogbo ọmọ dà sí school àti ibi iṣẹ́, ètò kọ́ṣẹ́kọ́ṣẹ́, ètò lọ school, less privilege ni wọ́n. So ó wà ní kọ́ ọmọ ọ̀dọ̀ kan wàá máa jẹ́ kó owó tó gbé síbẹ̀, ó dáná. Mo wọ room yín báyà, boys room ní girls section ní kiri kan, mo rí bẹ́ẹ̀dì ẹ̀ tó dọ̀tí tàbí wardrobe ẹ̀, àlù mo fẹ́ lù wọ́n pa, in the sense wípé wọ́n mọ̀ pé ìgbà yẹn wọ́n hate me. They love their dad because he was a meek man, gentle going, but he always thank me wípé àwa méjèèjì ò rí bákan náà.
Ẹ̀yin dúró, ẹ ṣe kankan náà.
Ṣùgbọ́n táwọn ọmọ yìí dá tí inú wa wá dùn, masters gbogbo ẹ̀, ọkọ mi máa ń ṣàdúrà fún mi before then. Tí bá ń bá wọn wí, ìtọ́kọ mi ó kàn bá sọ ní ìyá ni pé, "Kíkẹ́, ó ti tó iná tó náwó ẹ̀ tó was a gentleman, iná tó náwó tó, let me satisfy myself with him or her." So tó bá rí gbọ́ọ̀nù báyìí, ọkọ mi ló yẹ kí n mọ̀ pọ́n pè mí Margaret Thatcher Ayọ̀lẹ̀, but today they call me a mother in trillion quadrillions.
Hallelujah.
Gbogbo mọ́tò oríṣiríṣi, gbogbo wọn kẹ́mi owó jẹ, àwọn náà bá mi support ministry máwọn tọ́lọ̀ tún lò pẹ̀lú ẹ, gbogbo pension tèmi náà lọ bẹ̀ kọ̀ọ̀kan. It's good to train your children.
Hallelujah.
Foundation, good foundation. Let them call you names. Ìjọ iwájú wọn á pè lórúkọ tó ń pè mí náà. Let them call you Margaret Thatcher, let them call you Iron Lady or Iron Man. Ìjọ iwájú wọn yí ahọ́n padà. And today we celebrate always in our family.
Hallelujah.
And God has made us to be a family of 40.
Hallelujah.
My children, sons-in-laws, daughter-in-laws and grandchildren.
Hallelujah.
And none shall miss in Jesus' name.
Amen.
None shall be lost. We are all covered with the blood of Jesus.
Amen. Àmín Jésù.
It's a unique family and awesome and joyful family.
Ẹ ṣeun mọ́mì.
To the glory of the Most High.
Torí àkókò wa, ẹ jẹ́ ká mọ wá sí parí. Ní bẹ́ẹ̀ ká mọ continue ilẹ̀ òkun, ìrìn àjò ọjọ́ tó pẹ́ ni. Níparí, mo fẹ́ kí ẹ bá mi gba àwọn èèyàn níyànjú, pàápàá jùlọ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé wọ́n á ṣekú lọ́tùn, wọ́n á ṣẹyẹ lósì. Ẹ bá wa gba àwọn èèyàn níyànjú.
Ìyànjú tẹ́mi gbọ́ ṣiṣẹ́ Ọlọ́run ni pé don't look for fame. Ọlọ́run lọ́ba tó ń gbé ní sókè.
Má wò kìkì.
Má wò kìkì, Ọlọ́run jẹ́ kó parẹ́. Let God advertise you, kó publicize you, broadcast you, advance you, promote you as he did for me. Èmi ò bá wọn wo fame, mo ṣiṣẹ́ Ọlọ́run lọ ni. In holiness, in righteousness and to thank God, holiness foundation la ní ibi tá a ti gba Jésù and mo dì mú. Secondly, gbogbo it is time gbogbo wa tá carelessly throw our life to the Lordship of the Father, the Son, the Holy Spirit. Kẹ́mi mímọ́ kó lè bá a dàbíra bó ṣe fẹ́ lórí pulpit to the pew. Orí pulpit sọ ẹ̀ òní congregation fi sọ ẹ̀. Tí wọ́n bá rí lórí pulpit òun náà rí. Mo kẹ́ ń preach fún àwọn ministers of God. Let genuineness of God start from your home.
Láti lé.
Láti lé. Ìtò bá ṣẹlẹ̀ ilé ẹ̀ náà rí nínú ìjọ ẹ̀. Ìtò ṣẹlẹ̀ nílé tèmi mò ń sọ báyìí sí. Ó kẹ̀ràn wá lọ́wọ́ lẹ́yìn nínú ìjọ wa. Àwọn ọmọ wa gbogbo wọn náà ràn wọ́n lọ́wọ́ nínú ẹbí wọn àti ministries tọ́lọ́run fi wọ́n sí. Your home is your first kingdom. Ilé ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ Ọlọ́run kò dáa because many ti tọwọ́ bọ̀yọ̀. Kán padà, kán padà, so that the glory kò ní turn to gloom Gloom, agony and doom mọ́. Wọ́n ti iṣẹ́ Ọlọ́run kò lè bàjẹ́ o, bẹ̀tẹ̀ àwọn èèyàn ti tọwọ́ bọyọ̀ gan kọ́lọ́n kó dá orí wọn padà tó dà tí Jésù bá dé. Ó ní, "Can I still meet faith on earth?" Ó ṣe wọ́n bá gbàgbọ́ láyé, ìgbàgbọ́ yẹn yóò sì bá o, torí gbogbo ó yí padà. Àwọn ọmọ ìjọ wọ́n ń wo pulpit, kò yí padà ni o. Tí pulpit bá ti change to what the Bible says, àwọn ọmọ ìjọ wọ́n change. Àwọn tí ò ní Jésù, àwọn náà ó gba Jésù. Àwọn aláìnígbàgbọ́, wọ́n sá padà sọ́dọ̀ Jésù.
Ẹ ṣeun.
Olúwa bá wa ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi.
Ẹ ṣeun, mọ́mì wa. Ẹ̀yin aráalé, mo kí yín pé ẹ kú àdúró tì wá látàárọ̀. A ti ń gbọ́ ọ̀rọ̀ kẹ̀ǹgbẹ̀ láti ẹnu màmá wa. Ajíhìnrere ni wọ́n, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, kódà a tó lè pè wọ́n lálàájà, ṣùgbọ́n lónìí Ọlọ́run ti gba gbogbo ògo. A rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ kọ́ nínú ìtàn àgbésí ayé wọn àti ìrìn àjò ẹ̀mí wọn nínú ìgbàgbọ́. Bẹ́ẹ̀ ṣé wò wọ́n yẹn, wọ́n ti lé ní 70 ọdún. Wọ́n ṣe ọmọ kékeré, ṣùgbọ́n wọ́n ń jẹ ọlá Ọlọ́run, wọ́n sì ń jẹ oore ọ̀fẹ́ Kristi. Oore ọ̀fẹ́ Kristi náà kò ní tán lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Títí dìgbà míì tí màá tún máa wá sójú wòran yín lórí ètò ìrìn àjò ẹ̀mí, mummy wa, mo kí yẹn kú wọn kó wà tàárọ̀.
To God be the glory.
Ẹ ṣé tẹ́ gbà wá lálejò.
Olúwa gba gbogbo.
Ẹ jẹ́ ká rí i pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ń bẹ bíi tàtijọ́, àwa la àti ìsìn bíi tàtijọ́.
A sì padà sí lórúkọ Jésù.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Agbára ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀.
Àmín.
Revival of the end time á ṣẹlẹ̀.
Àmín, àmín. Ẹ ṣeun. Túnjí Adéyẹfà ní orúkọ tèmi. Títí ọjọ́ 8 tó padà lórí ètò yìí, ìrìn àjò ẹ̀mí, tí màá tó mú àkọ́tún ìránṣẹ́ Ọlọ́run alààyè tí kò forí balẹ̀ fún Báálì tọ̀ yín wá. Ẹ dúró nínú ìgbàgbọ́ yín o, Ọlọ́run ò yí padà. Ẹ ṣeun, ó dàbọ̀.